ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه ونعوذ به من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله تعظيما لشانه، وأشهد أن محمدا عبد الله ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، adúpẹ́ fún Allahu subhanahu wa ta'ala.
Alhamdulillah.
Atọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Anabi wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam àti wọn àtàwọn aráalé àtàwọn sọ̀hábà ẹ̀ fi kárí gbogbo àwọn tá à ń fi ṣe sí wa tá fi ń jọ ti Anabi wa Muhammad Akí Ọlọ́run ọba tí ó ṣọ́ wa láti inú Ramadana tó kọjá, tí ó ní kí ẹ̀mí wa ṣẹ́kù títí fi dòní, ó wá kà wá kún ẹni tó ṣe wípé yóò bá wọn nípìn nínú ìmọ̀gbé ohùn sáfẹ́fẹ́ ní ọdún yìí.
sallallahu alayhi wa sallam.
A kí púpọ̀.
Alhamdulillah.
Àlékún ohun ọpẹ́ ọlọ́mọṣàṣẹ́fẹ́ nìkọ̀ọ̀kan wa. Lẹ́ ànfàsíkò náà fi ń tọrọ fún bàbá wa Abdulrazak Yakub ń pé kí ọba adẹ́dà tó ní ẹ̀san rẹ̀ lọ́dọ̀ ní ìhìn ayé àtàlìkíyàmà kó bá fi san wọ́n lẹ́san, kó mú nínú èyí tí wọ́n ń ṣe yìí náà àwọn bàbá wọn, àwọn màmá wọn tán ti kọjá lọ sálìkíyàmà, kọ́lọ́n kó fi mójúkónú àṣìṣe wọn. Ọlá ìpè méjì Ọlọ́run. Lẹ́yìn ìgbà tí a tọrọ fún wọn, a tọrọ fún gbogbo ẹ̀yin ọmọ ìyá tí ẹ ń ṣiṣẹ́ nínú ilé iṣẹ́ ń bí yìí, Ọlọ́run ọba ò ní jẹ́ kí ilé iṣẹ́ náà kó dà ó máa yín lọ́wọ́. Tí ò bá dà ó máa yín lọ́wọ́, Ọlọ́run ò ní jẹ́ kí ilé ẹnì kọ̀ọ̀kan yín kó dàrú. Ọlá ìpè méjì Ọlọ́run, ẹ̀san tí Ọlọ́run ọba máa ń san fún gbogbo ẹni tí bá ń ṣiṣẹ́ rere, Ọlọ́run máa sábà wá san yín ní ẹ̀san náà. Lẹ́yìn ìgbà tí a tọrọ fún wọn, a tọrọ fún gbogbo àwọn àfà, àwọn ìmáàmù tí wọ́n ti ń gbabí kọjá síwájú kí oṣù Ramadana kó tó dé, àti àwọn èyí tí wọ́n ń gbabí kọjá lẹ́yìn ìgbà tí oṣù Ramadana ó bẹ̀rẹ̀, àfikàn àwa náà tí a wá lónìí àti àwọn tí wọ́n máa wá lẹ́yìn wa. Ọba tó wù tó kà wá kó ẹni tí ó máa gbóhùn sáfẹ́fẹ́ báyìí, Ọlọ́run má gba ohùn náà lẹ́nu ẹnì kọ̀ọ̀kan wa. Iṣẹ́ náà tá a wá ń ṣe, má sọ gbóhùn ràn wá níṣẹ́, má ṣe níṣẹ́ tá a ṣe bùṣe tí ó dàlí kí a máa tá kíkà àbámọ̀ bẹnu, àbámọ̀ rẹ ni ojú àlè ṣe lérí iṣẹ́ náà. Lẹ́yìn náà mo kí àwọn ustaz mi tí àjọ ń bẹ lérí ètò lónìí, òun ni àwọn Sheikh wa Abdulkudus Alawo, kí Ọlọ́run ọba kó bá wa san wọ́n ní ẹ̀san rẹ̀, ọlá ìpè méjì Ọlọ́run. Ihun tí a fẹ́ gbé yẹ̀wò ní àárọ̀ tòní, òun náà ni ọ̀rọ̀ nípa asahuru walfuturu elwaktu walfadlu waladiyatu wanawul akl. A bára wa sọ nípa bóò ni a ṣe ń jẹun àsùbá àgbà tí a mọ̀ sí sáàrì, Nítorí gbólóhùn sàárì, gbólóhùn Lárúbáwá ni, gbólóhùn Lárúbáwá ni. Inú àwọn gbólóhùn tí Yorùbá mú lọ́dọ̀ Lárúbáwá ni. Naam, a fẹ́ sọ nípa oúnjẹ sàárì àti àkókò sàárì, nítorí pé tí a bá sọ asahur, mọ̀ bí oúnjẹ ni wọ́n ń pè bẹ́ẹ̀. Ó sì tún lè wá ká sọ asohor, tí ó máa jẹ́ àkókò tí a fi ń jẹ oúnjẹ tí a fẹ́ fi gbààwẹ̀, kàbí bẹ́ẹ̀ kọ́, tí ó máa jẹ́ ìṣesí tí a fẹ́ ní níbi oúnjẹ náà jíjẹ. Nítorí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam, nígbà tí ó sọ fún wa nípa oúnjẹ tá a máa ń jẹ tá a fi máa ń gbààwẹ̀ ní àfẹ̀mọ́jú, ó sọ fún wa pé tasakharu fa inna fi sahuri baraka. Ànábì sallallahu alayhi wa alihi wa sallam ó ní kí ọ̀kan nu yín bá fẹ́ gbààwẹ̀, kó gbìyànjú kó rí nǹkan kan fi sẹ́nu ní àsìkò sàárì, nítorí pé orí àjẹǹjẹ tán bẹ níbẹ̀. Àwọn àfọwọ́padà ṣe àlàyé fún wa nípa ẹ̀. Náà a sọ nípa ẹ̀, àkókò òní sàárì náà bọ́ sí, a sọ nípa ẹ̀. Bákan náà, ọlá òní ń bẹ fún sàárì tá a wí bẹ́ẹ̀. Ǹjẹ́ àwọn àdúrà kan ń bẹ tí mùsùlùmí gbọdọ̀ máa ṣe? Báwo ló yẹ ká jẹun gbà? Ohun tí a fẹ́ gbé yẹ̀wò ni kí àwọn àfa wa kí wọ́n bá wa sọ̀rọ̀ sí ibi tá a wí ni kó tó di pé a tẹ̀síwájú. Fatafaddalu mashkura.
Alhamdulillahi rabbil alamin, sallallahu wa sallam wa baraka ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in.
sallallahu alayhi
Allahumma laka alhamdu kulluh wa laka shukru kullu ala bulugh shahr Ramadan. Nas'al Allah subhanahu bimannihi wa karamihi أن يجعلنا من الصوام القوام الخلص فيه.
آمين.
وأن يتقبل منا صلاتنا وقيامنا وسخورنا وجميع طاعتنا، إنه على ذلك قدير. Lẹ́yìn ìgbà tí a dúpẹ́ fún ọba wa Allah subhanahu wa ta'ala, ọba tó fi dùnú tá à ń retí, ọba tó mú ìdùnnú náà wá bá gbogbo wa ní gbogbo àyíká yìí tí a wà.
Alhamdulillah.
A dúpẹ́ fún ọba náà kí Kókó ìmú àdúrà wa, ìmúṣẹ fún wa tí gbogbo wa náà lájọ ń rá bàbà ní gbogbo àyíká yìí tá a wà yìí pé ballighna shahr Ramadan, kí ọba yìí kó má ṣà jẹ́ kí àwa àti gbogbo yín náà ká gan ní oṣù yìí, oṣù ẹ̀yẹ.
Alhamdulillah.
Àwa ń ti bí orí tọ́lọ́run wá ṣe fún wa yìí, àfi ń dúpẹ́ fún ọba Allah.
Alhamdulillah.
A dúpẹ́ fún Ọlọ́run ọba tí ó ní ká gan ní oṣù náà láyọ̀, a kí Ọlọ́run àtótóké ìwà gan ní oṣù náà tá a fi ń dúpẹ́ fún Ọlọ́run ọba. Gbogbo ohun tí oṣù náà wá nídìí lọ́dọ̀ wa, táwa náà fi mọ̀ pé tó opportunity tí Ọlọ́run fún wa, a jẹ́ kí opportunity náà lọ lásán. Òun náà ní iṣẹ́ tá a fẹ́ ṣe pẹ̀lú oṣù náà. Nínú àwọn iṣẹ́ tá a fẹ́ ṣe pẹ̀lú oṣù náà, òun náà ní Sunna TV Yorùbá tí a fi àkíkọ̀ a fi ohun tiwa náà fi kún ti àwọn fọ̀dílà wa, àwọn stars, àwọn ẹni ọ̀wọ́n, ẹni àjùlọ nínú iṣẹ́ tí àwa ń di rẹ̀ yìí tá a bá wọn lẹ́nu rẹ̀, tí a fi gbogbo ohun tí ń jẹ́ ọ̀wọ̀ àti ìyàtà àpọ́nlé fi dá ọkàn wọn, tí gbogbo yín náà ti mọ̀ wọ́n tẹ́lẹ̀, àwọn Sheikh wa Abdulsalam Habibullah. Kọ́lọ́hún jẹ́ kí kárí bàbá pẹ́ lórí dáadáa, gbogbo ìgbìyànjú wọn lórí Islam nínú àgbègbè tá a wà yí báyìí, Ọlọ́run bá mọ́sà jẹ́ kí ìgbìyànjú náà kó wúlò láyé àti ń rí sàmì rẹ̀. Ọlọ́run jẹ́ kí sàmì náà tó máa lọ síwájú jù báyìí lọ. Tó bá tó dà kìyàmà, bọ́lọ́run ti ṣe wọ́n ní ẹni wájú láyé, bẹ́ẹ̀ náà ni kọ́lọ́run bá ní ṣe wọ́n ní ẹni wájú lálẹ́ kìyàmà, kí ó gbọ́ wa kájọ wá jòkó sínú ọgbà àlìjẹ́nà káfí máa gbẹ̀san, kí ọba Allah kó ṣe bẹ́ẹ̀ fún wa. A tọ́ fún gbogbo àwọn tí wọ́n ń ná owó wọn sí àyíká wàyí tẹ́ fi ń rí wa, àwọn bọ́dà wa tá a mọ̀ ní Alhaji Abdulrazak agbélórí rẹ̀ fìdérí ajiwa Yaqub, ajiwa Musa, ajiwa Abdulfatah, ajiwa Mujib, ajiwa Ibrahim, fìdérí gbogbo àwọn ọmọ bàbá gẹ́gẹ́ bá a ṣe mọ̀ wọ́n, kí ọba tó ń dẹ̀sán lọ́dọ̀ kó bá wa san yín lẹ́san rí. Èyí tẹ́ fi lọ́lẹ̀ sínú àwùjọ wa yìí báyìí tó ṣe ká nípa ẹ̀yin náà lọ síwájú ń bẹ̀, ẹ̀yin lẹ gbé ohun tí ń jẹ́ ètò báyìí kalẹ̀ lórí Sunna TV, ètò wa sọ ní ti Sunna TV, Sunna ti Yorùbá. Kọ́lọ́hún jẹ́ kí Sunna òdodo káwa Yorùbá ká lè gbanú gbèsè ayé wa.
Àmín.
Kọ́lọ́hún má ṣe lórúkọ lásán, kó jẹ́ kí gbólóhùn Sunna náà kó wọnú ilé wa, kó wọnú ìgbésí ayé wa, inú gbogbo bí tá a bá ti ń gbà, ká má ṣàfẹ́kù Sunna inú Ìsìlámù wa.
Àmín.
Àtọwọ́ bẹ́ẹ̀, kọ́lọ́hún jẹ́ kó rí bẹ́ẹ̀ fún wa. Bẹ́ẹ̀ náà la tọrọ fún gbogbo àwọn tá à ń bá ń bí gbogbo àtàfi wa ń ṣiṣẹ́ yìí, àwọn bọ́dà wa tẹnu wa ò lè máa ní ká máa dá ọkọ wọn, kọ́lọ́hún má ṣàbà wa san wọ́n lẹ́san rí.
Àmín.
Ọkùnrin wọn, obìnrin wọn, jẹ́ kí wọ́n jèrè iṣẹ́ yìí, káwọn náà kí wọ́n máa fi iṣẹ́ yìí fi pàtàkì lọ́la nígbà tí mò ń ṣiṣẹ́ láyè báyìí, òun náà lọ́lọ́run ṣe èyí fún mi, Ọlọ́run ṣe èyí fún, kọ́lọ́hún kó ṣe bẹ́ẹ̀ fún wa.
Àmín.
Gbogbo àwọn náà táwa ń wò wá ń lé, Tájọ gbàwẹ̀ yìí báyìí, kọ́lọ́run kó ṣàwẹ̀ wa ní àwẹ̀ àgbààgbà lọ́dọ̀ Ọlọ́run.
Àmín.
Kó má ṣe ní wàhálà lásán. Kọ́lọ́run kó san wá lẹ́san lórí pé à ń febi panú.
Àmín.
Ojú wa à ń jẹ́ ó gbàwẹ̀, etí wa à ń jẹ́ ó gbàwẹ̀, gbogbo oríkèéríkèé wa náà la gbé fún Ọlọ́run, la fi ń sin Ọlọ́run lákìkò tá a wà yìí. Òun náà ni ìtumọ̀ àwẹ̀ tá à ń gbà. Kọ́lọ́run mọ́sà jẹ́ kó jẹ́ àtẹ́wọ́gbà àwọn àjọ Ọlọ́run. Níbi ìbéèrè táwọn ṣáàdù wa béèrè lọ́dọ̀ wa, òun náà ni nípa ohun tá a mọ̀ ní as-sahur. Wọ́n ètò ń pè ní as-suhur. Gbogbo ẹ̀ náà ni wọ́n ti túmọ̀ méjèèjì fún wa, àti sahur àti suhur. Àkíkò tá a fẹ́ jẹ ni kàbí ohun tá a fẹ́ jẹ gangan, gẹ́gẹ́ bí wọ́n ti mú àlàyé wá fún wa. Ẹ̀yìn pé èyí tá a kọ́kọ́ mẹ́nu bà ń bẹ̀, òun náà ni waqtu sahur. Àkíkò wo ni ẹ̀sìn fẹ́ bí káwa mùsùlùmí ká jẹ ohun tá a mọ̀ ní oúnjẹ àfẹ̀mọ́jú tá a fi ń gbàwẹ̀, tá a fi ń ṣe ìbádà fún Ọlọ́run? Torí ẹlòmíín náà ilẹ̀ tí ìmọ̀ títí ń jẹun gbà míì, ẹ ó ní ká tètè gbé nǹkan sára kó ló di pé a bẹ̀ sí ibi tá a fẹ́ máa lọ. Ṣùgbọ́n ìjẹ oúnjẹ tá à ń sọ yìí tá a mọ̀ ní sàkówò yìí báyìí, èyí tá a fẹ́ fi sin Ọlọ́run ni, tá a fẹ́ fi mẹ́nu dání wípé a fẹ́ fi gbàwẹ̀ fún Ọlọ́run, tí ẹ̀sìn sì mú wa pé ká jẹ sàrì yìí báyìí, ká jẹ nǹkan sínú wa kó tó ní pé a bẹ̀rẹ̀ àwẹ̀ tí a fẹ́ gbà. Àkíkò wọlé sí wa gbé wa bí ká gbà ká máa jẹ sàrì yìí báyìí nínú ìlànà Ọlọ́run àti sunnah Nabi sallallahu alayhi wa sallam. Ẹgbẹ́ gbà tí Kùránì kọ́kọ́ ń gbé wá, káńgìlì Kùránì kó tó ní pé àmọ́ wá wọnú àwọn sunna. Ẹgbẹ́ ọba wa nígbà tí ń sọ̀rọ̀ fún wa, Ọlọ́run ní ká jẹ, ó ní wàkúlù washrabu hatta yatabayyana lakumul khaytul abyadu minal khaytil aswadi minal fajr thumma atimmu siyama ilal layl. Bí tí Kùránì ṣe gbé fún wa nìyẹn. Ọlọ́run ní tó bá ti dàkíkò tí ẹ fẹ́ jẹ sàrì yìí, kẹ́sì máa jẹ kẹ́ máa mu. Ìjẹ́ ká jẹun yìí ká sì mu yìí báyìí, Ọlọ́run ṣe ní halali fún wa nígbà tí àkíkò yìí bá ti tó, ká máa wá jẹ ká sì máa mu hatta yatabayyana lakum. Títẹ̀ yìí náà ẹ fi ń gbé ó ti hàn sí yín gbèǹdéke. Kì í ṣe gbẹ̀yìn lẹ́fẹ́ túláàsì ẹ̀, kì í ṣe gbẹ̀yìn náà lẹ́fẹ́ ní tó àlùfájàrí máa bọ̀ wá o àti ṣe táwọn là. Àlùfájàrí ó bá tó àkíkò tí ó jáde tó fi sọ pé tó níbi abóúnjẹ dé yìí o, ó ti tó. Yatabayyana lakumul khaytul abyad minal khaytil aswad. Ẹ wo owó tí Ọlọ́run pa fún wa, torí òwe láàmú lò ó sílé ni ilẹ̀ ti má. Àdúrà gbogbo wa ti gbà wípé gbogbo ibi tá a bá wà ká mọ̀ wá nú kíni inú ìmọ́lẹ̀. Àwọn tànà àmọ́ tí bẹ́ẹ̀ ni náà fi máa rántí wọn wípé àwọn wọn rí àwọn oore kan, àwọn àyà tá ń ka yìí nísìnyí, àwọn gan ní rẹ̀. Ǹgbẹ́ báwo la ṣe máa ń pé òwú dúdú ni, òwú funfun ni, táwa máa wá rí pé ìmọ́lẹ̀ ti jáde lára funfun tó fi jẹ́ pé àti fi ń dá kíni mà, àti fi ń dá wípé funfun leléyìí, dúdú leléyìí. Àkíkò yẹn tó bá ti wá hàn sí yín o, àkíkò yẹn náà ni ohun tí ń jẹ́ sàkíyìn fẹ́ ṣe kíni, ó fẹ́ dúró sí. Tabayyun al-khayt al-abyad min al-khayt al-aswad min al-aswad aswad. Tá bá ti rí pé tó ohun tó jẹ́ nǹkan mímọ́ tó jẹ́ funfun yìí, a ti rí pé ó ti hàn sí wa yàtọ̀ sí èyí tó jẹ́ dúdú. Tá a bá wo dáadáa, a mọ̀ pé òwú gbogbo àkígbà tá a bá ti sọ pé òwú wà o, a mọ̀ pé bàkọ́ ò lè òwú dúdú náà ó sì máa ṣe kíni ni ó máa ṣẹ́kù. Dúdú yóò máa wá lọ, ló máa lọ díẹ̀díẹ̀, ló máa lọ díẹ̀díẹ̀, ló máa lọ díẹ̀díẹ̀. Àkíkò tó bá ti ń lọ yẹn sí yẹn, a mọ̀ pé ìmọ́lẹ̀ ó fẹ́ máa ṣe kíni, ìfẹ́ mọ̀ máa tọ̀ wá ìmọ́lẹ̀ yìí, ṣùgbọ́n àní rí lẹ́ẹ̀kan náà. Ìmọ́lẹ̀ yìí máa bọ̀ ni ó máa bọ̀ ni ó máa bọ̀ títí àkíkò tó bá wá gbé ara ẹ̀ jáde yẹn, òun náà lánàá gbé kíni tọ́lá àlùfájà, àlùfájà yìí yọ. Àkíkò yìí báyìí, Ìsìláàmù wá gbà wá láyé pé ká máa jẹ títí di àkíkò tálùfájà yìí yóò fi yọ. Àlàwáàsì àkíkò tí ń bẹ láàrin méjèèjì yẹn kúrò nígbà àlàwáàsì kìíní yóò yọ jáde, àlùfájà yóò yọ jáde. Ọlọ́run ní kẹ́ máa jẹun tó wù yín, kẹsì máa mú tó ẹ̀yìn. Àkíkò yẹn gángan òun náà ní àkíkò tá a fi ń gé sáré. Ẹnu hadith tó gbajúmọ̀ látọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tí ó máa jẹ́ káfí lè máa rírí àkíkò wípé àkíkò tí Ọlọ́run yàn fún wa yìí pé káfí jẹ́ sáré, àkíkò ẹ̀sà ni. Torí àkíkò yìí gangan, ọba Allah subhanahu wa ta'ala ní máa ń gbé ara rẹ̀ jáde fún wa, máa ń gbé jáde, òun gangan máa ń wá sámà. Gẹ́gẹ́ bó ṣe wá nù sunna nabi sallallahu alaihi wa sallam pé yanzilu rabbuna subhanahu wa ta'ala kulla layla. Ọba wa subhanahu wa ta'ala a máa sọ̀kalẹ̀ ní gbogbo òru. Ọlọ́run bá a máa wá sọ̀kalẹ̀ yìí títí di kíni, hatta yabqa thuluthul akhir min al-layl, títí di ìdákẹ́ẹ̀ta. Ẹ̀wé ìdákẹ́ẹ̀ta yẹn, òun náà làkíkò tí ṣẹ̀ríà fẹ́ ṣe ń gbé kíni ká máa jẹ sàrí yẹn. A wà yí pé àkíkò yìí náà ni ọba wa subhanahu wa ta'ala máa sọ pé man yad'uni fa astajiba lahu. Kì í ṣe pé a fẹ́ wá jẹun nìkan, A máa jẹun, a tún máa ti bí oúnjẹ tá à ń jẹ yẹn, a fi máa ṣe kí ni, a tún máa rábàbà síwájú Ọlọ́run. Torí àkíkò yẹn ọba wa gẹ́gẹ́ ti wá sánmà ayé ẹgẹ́ bí ti súnà mo ṣe gbé wa, kama yaliqu bi jalalillah yanzilu rabbuna, ọba wa sì sọ̀kalẹ̀. Ìyẹn pé ọba wa máa wà ní àkíkò tó súnmọ́ wa lákìkò tá à ń ṣe kí ni, tá à ń jẹ sàárè yìí. Ó jẹ́ pé àkíkò yìí àkíkò kan tó ṣe ká ní pé súnà gbé wa. Tabalẹ́nu hadith Aisha radiyallahu anha, ó ní anna Bilal yu'adhdhin bil-layl. Olùpèpè Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tá a mọ̀ ní Bilal, Aisha ní a máa pè wọn, àmọ́ àwọn tí Bilal fẹ́ máa pè a máa jẹ́ òun òun ni. Kí ni túmọ̀ rẹ̀? Iṣẹ́ méjì náà àwọn àfẹ́ oníṣẹ́ yá ní ìhun Bilal fẹ́ ṣe. Ìhun àkọ́kọ́ ni kí ni? Iqadhu man an-na'imin, àwọn tí wọ́n ń sùn yẹn, tó bá ti gbọ́n pé Bilal pè wọn, wọ́n ṣe kí ni? Wọ́n dìde. Wa tanbihi lil qa'imin, àwọn tó ti ká ní kí wọ́n ń bẹnu náfìlà, àwọn ti dìde, ṣùgbọ́n wọ́n ń bẹnu náfìlà, kó ń bàjẹ́ pé inú náfìlà yẹn ni wọ́n wà ní sàrí ó fi ṣe kí ni, sàrí ó fi lọ. Tó bá ti lè gbọ́n pé Bilal ti dìde, Bilal ti pè ń báyìí o, àwọn náà ni ah, ó dà pé àlùfájàrí ti ń ṣe kí ni, ètò ìsúnmọ́. Òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam ó ní tẹ́ ẹ bá ti wá gbé Bilal pè ń o, kulu washrabu, àlùfájàrí ò tí ì yọ, ẹ máa jẹ kẹ́sì máa mú, hatta yu'adhdhin ibnu Ummi Maktum, títí olùpèpè kejì tá a mọ̀ ní ibnu Ummi Maktum, sàhábì yìí tóun ó fi wá pè òun ní pé ìhun Bilal ó ti síwájú tí ó fi pè àwọn àyàn sákèésí ẹni tí ń bẹ lójú oorun kàbẹ́ni tó ṣe ká ní pé ìyẹn náà fílà wípé àkíkọ̀ àlùfájà yìí ti ń bọ̀ o, títí sàhábì kejì tá a mọ̀ ní Ibn Ummi Maktum òun ó fi wá pè òun. Tó bá pè òun o, Ànábì ní fa innahu la yu'adhdhin hatta yatla al-fajr, tó ń pè wọ́n yìí pè òun títí àlùfájà yìí ó fi ṣe kí ni, àlùfájà yìí ó fi jáde. Ìgbé àlùfájà yìí lòun fẹ́ sọ, tálùfájà yìí bá fẹ́ yọ báyìí lòun ó pè òun. Ǹjẹ́ Ìsìláàmù gbé kalẹ̀ pé àkíkò tá a máa jẹun yìí, àkíkò tí ó ti bẹ̀rẹ̀ nígbà tí òwú ti ń kù ìdá mẹ́ta, àwa náà lè máa sí lọ́dọ̀ wa, òwú bá ti ń kù ìdá mẹ́ta òun àgbẹ̀ sàrí ti bẹ̀rẹ̀. Àmọ́ àmọ́ wa mú wa àwọn sọ́dọ̀ wa mú wa fún wa lálàyé wípé àkíkò ló fi ní ọlá, torí àkíkò tí Ọlọ́run ọba subhanahu wa ta'ala tí ń wá sánmà ayé yẹn, wọ́n ní thuluthul akhir, ìdá kẹta ti gbẹ̀yìn. Ìyẹn tá a bá pín òun sí ọ̀nà mélòó? Ọ̀nà mẹ́ta. Tàkọ́kọ́ ó lọ, kì í ṣe òun la fẹ́ fi jẹ́. Èkejì ó lọ, kì í ṣe òun la fẹ́ fi jẹ́. Sẹ́rí ẹlẹ́kẹ̀ẹ́ta yẹn, àkíkò yìí náà ni ọba wa subhanahu wa ta'ala a máa sọ̀kalẹ̀. Àwọn àkíkò yìí náà ó wá ní èyí tó wá ní ọlá jùlọ nínú ẹ̀ tá fi jẹ sàrè. Yẹn pé àkíkò yìí ó fẹ̀, àmọ́ bó ṣe fẹ̀ tó, àwọn ìgbẹ̀yìn èyí náà máa ń gbé kí ni, fal-ibratu bil khawatim, àwọn nǹkan ìgbẹ̀yìn náà ní sábà máa ń ṣe kí ni, ní máa ń ní àdùnnú pípọ̀. Yẹn pé ìwọ̀n Bilal kọ́ máa kó tàǹjẹ́ bá wa. Nínú ẹgbàá wa mi, Ànábì ní la yamna'ukum adhanu Bilal àní sakhirukum, kọ́ máa jẹ́ pé Bilal tẹ́ ti gbọ́n o, òun lẹ́fì ní ẹ̀jẹun ma, torí àkíkò tó kù lẹ̀ tẹ́ fi máa jẹun. Ìjáwọn àkíkò yìí á tún gbọ́ èyí tó tún dùn, tó tún ní àǹfààní dáadáa. Àwọn fọ̀dílà wa, àwọn bàbá wa, wọ́n tún fún wa lálàyé díẹ̀ fi kún inú àkíkò tá a mọ̀ ní àkíkò tá a fi ń ṣe kíni, tá a fi ń jẹ sáré. Fajazakumullahu kulla khair.
Ọlọ́run kó bá wa san Ustaz lẹ́san rẹ̀. Mo ń gbé wọ́n ti ṣe àlàyé púpọ̀ fún wa nípa àkókò yìí, nítorí tí a bá fẹ́ dì má àkókò nìkan, mo ń gbé àsìkò náà yóò lọ sí wa. Ihun tí mo lè fi kún nǹkan tí Ustaz sọ fún wa lẹ́sìn, kí Ọlọ́run ọba kó bá wa san lẹ́san rẹ̀, wọ́n ti ṣe gbogbo àlàyé fún wa nípa ẹ̀. Òun náà ni pé àwọn olùmọ̀ wọ́n jẹ́ ká mọ̀ wípé thulusul akhir mina layli na ihun tí gbogbo wa a lè ṣe fún wa ni. Àmọ́ gbà wo ni òru máa ń bẹ̀rẹ̀ lọ́dọ̀ wa nínú Islam? Wọ́n ní tí òru bá fẹ́ bẹ̀rẹ̀ lọ́dọ̀ wa nínú Islam, yabda bi gurubi shams, ẹ̀yẹn pé ìgbà tí òòrùn bá lọ wọ̀ náà ni òru bẹ̀rẹ̀ lọ́dọ̀ àwa mùsùlùmí. Kì í ṣe ìlìṣà yìí, kò sí ṣe aago 1 òru kàbí 0 heure tí a mọ̀ sí nínú àṣà àwọn eléyìnbóde. Nínú Islam, òru máa ń bẹ̀rẹ̀ nígbà wo? Ní ìgbà tí òòrùn bá ti lọ wọ̀ ní nǹkan bí aago 7 ní àsìkò tá a wà yìí. Ìdán ìtumọ̀ ẹni pé tí a bá sọ ń gba fẹ́ sí ìdá kẹta ìgbẹ̀yìn nínú ìpín mẹ́ta tí òun pín sí, á mú láti aago 7 ẹ̀rí títí wá nǹkan bí aago 6 bẹ́ẹ̀ tí mi bá ṣe mu ẹ̀rí lọ́wọ́lọ́wọ́ bá ṣe wà yìí báyìí. Á wá wo iye aago tó wà láàrin ibẹ̀ ẹ̀rí, tá bá gbé mú aago 7, aago 9, aago 10, aago 11, aago 12, láàrin ìjọ tí a bẹ̀rẹ̀ sí ní máa kà á nì àti rí ìjọ wákàtí 5 mẹ́ ẹ̀rí.
Tá bá mú láti aago 1 títí dago 6 tá a sọ fúnra wa tí ń bọ́ sínú ẹ̀rí, àti mú kíni, àmú wákàtí 6 mbẹ̀. 6 ni a fi kún 5, a wá gé sí 3 lọ́dọ̀ àwọn tí wọ́n sọ ń gbé sàárì jíjẹ ó bẹ̀rẹ̀ ní thulusul akhiri minal layl. Àmọ́ ń bẹ̀rù àwọn olùmọ̀ tí wọ́n sọ fún wa ń gbé nísù layli ni máa ń bẹ̀rẹ̀, ń gbé a máa ń pín òru náà sí méjì ni, àti gbà yẹn àti lè máa ṣe kíni, àti lè máa jẹ sàárì. Tó bá yẹ gbọ́dọ̀ tí wọ́n ní gẹ́gẹ́ bá ṣe ká ní wákàtí 11 la kà síbẹ̀, á pín sí méjì, á fi máa rí pé àsìkò sàárì òun nìyẹn. Ìsìn tó bá ṣẹlẹ̀ ń pè yẹn bá jẹun náà síwájú àkókò tí Islam mú fún wa yẹn ń kọ́, ǹjẹ́ olú ẹ̀ ó náàwẹ̀ kàbí kò náàwẹ̀? Ustaz, ọ̀rọ̀ náà nìyẹn. Jazakumullahu khaira.
Ọlọ́run bá wa san àwọn ustaz wa ní ẹ̀san olóore nípa ìgbìyànjú tí à ń mú wá kí àwa mùsùlùmí ká lè wà lórí ohun tí ń jẹ́ ìmọ́lẹ̀ ẹ̀sìn, àti wípé ìgbàyè ẹni tó gbàyè láyè inú ìgbésí ayé tá a wà yìí, Ìsìláàmù ni. A máa mọ bí ẹ̀ ṣe wà nígbà míì tó bá ń pè nǹkan máa fún mọ́ wa, Ìsìláàmù wa ṣe kí ni, ló tó wa lẹ̀. Tó bá tó tó wa lẹ̀ nígbà míì ló tún ṣe kí ni, ló tún so wa padà, tó ń gbé ohun tá à ń fẹ́ àti rí. Gbàtú sáàsì ń bá wọ̀ lọ, wọ́n ní òwú ti bẹ̀rẹ̀ láti ńgbà tá a ti ń pé òun ti wọ̀, òun yóò ṣe àmọ́ wá dúró nígbà tá àlùfájàrí bá ṣe kí ni, tó bá ti yọ. Tí a bá ní àfihàn máa wá jẹ sàárè, tá a bá ní òwú pín sí méjì, táwa náà bá ti gbé láàrin Maghrib, á rí pé ní ó sọ̀kalẹ̀ sáwọn aago kan. Tá a bá wá ní àfihàn gbé lọ solosol akhir tí ń jẹ́ ìdákẹ́ẹ̀ta ti pé yẹn, àmọ́ mago tí lápèjúwe pé a fẹ́ gbèsè gẹ́gẹ́ báwa náà bá ṣe ń ṣe inú ìṣirò. Ẹni tó bá wá jẹ jù bẹ́ẹ̀ lọ, ìyẹn pé tó bá sún sàrẹ̀ lápèjúwe, òun ti ń jẹ sàrẹ̀ látago 3, òun ti ń jẹ lágo 4, àbí ti ń jẹ ó tún sún wáyìn rápá ń gbé aago 2 kankan, ṣó ní ó ní àwẹ̀ kàbí kò ní àwẹ̀? Ó ní àwẹ̀. Ṣùgbọ́n ohun tí ṣẹ̀ríà Ìsìláàmù fẹ́ fún gangan tí ló fi máa jọ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òun náà látọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀. Tó ń gba inú àwọn sahaba ridwanullahi alayhim tó ṣe ká ní pé inú nǹkan táwọn ò tẹ̀ nílé ni a máa kọ́ lọ́dọ̀ ànábì àtàwọn sahaba ni. Nígbà tá a bá rí Zayd ọmọ Thabit radiyallahu anhu wa ani sahabati ajma'in tí ń sọ wáyé pé tasakharna ma'a rasulillahi sallallahu alayhi wa sallam, ó ní àwọn àti òjíṣẹ́ Ọlọ́run náà wọ́n jọ jẹ sàárì. Ìtumọ̀ yìí pé ànábì gbà wọ́n láyè débi wípé wọ́n tún wá ń bá ànábì ṣe kí ni, àtọ́ wá ń bá ànábì jẹ sàárì. Nígbà tó sọ hadith yìí fún wọn, àwọn sàhábà tí wọ́n ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí Anas ni kàbí Abu Qatada, àwọn wá bí ń pé àà kí wọ́n ní àkíkò tí ń bẹ láàrin ìsọ̀kalẹ̀ oúnjẹ tẹ́ ẹ jẹ pẹ̀lú àkíkò tí ànábì sallallahu alaihi wasallam tó fi ṣe kí ni, tó fi lọ kírun ìwọ̀n àṣùbáǹgbà náà. Nígbà tí Zaidi fẹ́ mọ́ sọ fún wa, wọ́n ní qadr khamsina aya, àkíkò tí yóò fi lè ka 50 tá a ti mọ̀ ní sèkán ti fẹ́ sí inú tírà Ọlọ́run, òun náà làkíkò tí ń bẹ ń bẹ. Ẹgbẹ́ tá a bá ní àkíkò tá ànábì fi sọ̀kalẹ̀ ní pé ó jẹun, ó yọwọ́ kó nu oúnjẹ àti ohun tó mu fún àkíkò tán fi wá ṣe ìkáwọ́mọ̀ tán fi gbé òun dúró inú mọ́sálásí. Nígbà tí àwọn sàhábì fẹ́ máa júwèé fún wa, wọ́n ní kò kọjá ohun tí ń jẹ́ second verse àkíkò tí wọ́n fi kà á. Nígbà tá a lọ sọ́dọ̀ Imam Bukhari rahmatullahi alayhi tó fi máa túmọ̀ khamsina àyà yẹn fún wa, ó ní mutawassita, qira'atun mutawassita, yẹn pé kíkà tó jẹ́ tó wà ní abara méjì, yẹn pé ló wà láàrin méjèèjì, la tawilatan wala qasira, yẹn pé kì í ṣe pé kíyàn máa wá sáré fi ka àwọn bẹ̀sẹ̀ náà, kì í ṣe pé kíyàn sì máa rìn pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ó ní wala sari'atan wala bati'a, kì í ṣe pé kíyàn máa sáré, kì í ṣe ní sáré fi kala fẹ́ lò, kì í ṣe tí ń rìn pẹ̀lẹ́pẹ̀lẹ́ la fẹ́ lò. Á ń pé Ìsìlámù wa wa kadhalika ja'alnakum ummatan wasata, pé ẹni tó fẹ́ kakọ̀ á nìyẹn, àwọn àyà yẹn ni ó máa kà á ní wọ̀ntúnwòsì, àlè ní ó sáré jù, àti lè sọ pé kí ni ó rìn pẹ̀lẹ́pẹ̀lẹ́ jù. Ẹ̀gbọ́n wọ́n fi ń júwe pé kí ni àkíkò yẹn o, ó gbọ́dọ̀ súnmọ́ àkíkò tí èèyàn ó fi dìde fi lọ síbo, fi lọ sí mọ́sálásí. Òun náà fi jẹ́ pé Imam Ahmad tí ń jẹ́ Imam Ahl Sunnah wal Jamaa, ó ní yu'jibuni ta'khiru madha as-sahur, ó ní máa ń jẹ́ ìmọ̀ fóun, òun máa ń gbé ah ìwọ àṣírí wo ni Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam ló gbé síbi sàrí jíjẹ. Òun máa ń tọ̀, òun máa ń wò ó pé ah débi pé mùsùlùmí tó bá jẹ́ mùsùlùmí gidi kan tí ó fi bẹ̀rẹ̀ àwẹ̀ Ramadan tí ó fi parí ẹ̀, kò lí òun alfájà yóò lè bọ́ fún.
Allahu Akbar.
Tẹ̀básì wò ó kí àwẹ̀ tó dé, Ọ̀gọ̀rọ̀ nu wa ní alifájàrí máa ń ṣe kí ni, máa ń bọ́ ńgbà míì tí wọn alifájàrí ó bọ́ fún wa, tó yẹ pé a máa sáré ní àfimọ̀sọ́gbà lọ mọ́ṣáláṣí, ẹlòmíì ò ní bá, ẹlòmíì ò mọ ní tó jàmá kejì ní bá. Àmọ́ bí yẹn bá tẹ̀lé ìlànà Nábì sallallahu alaihi wasallam níbi lílọ́ra fi jẹ sàárì yẹn, àyìn pé ìwọ̀n alifájàrí kò lè ṣe kí ni, kò lè bọ́. Àwọn sàhábà wọn ní àwọn jẹ tán, àwọn jẹun bùṣe lẹ́sẹ̀kẹsẹ̀ lànàbì ṣe kí ni, ànábì ṣe ń lọ sí mọ́ṣáláṣí lẹ́ẹ̀kan náà. Yẹ pé ẹni tó jẹ́ síwájú nídàá méjì òru, kàbí ó lọ lára díẹ̀, kàbí ó gùn díẹ̀, àwẹ̀ ó ṣe kí ni, àwẹ̀ wọlé. Ṣùgbọ́n èyí tó fi dáa jùlọ fáwọn tá a jẹ́ mùsùlùmí, tá a jẹ́ ọmọlẹ́yìn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ká máa rí pé à ń lọ sàrí wa jíjẹ, a mọ̀ pé aago wa Ọlọ́run tó wá kẹ́ wa, bàbá Ọlọ́run kẹ́ wa lọ́dún yìí dáadáa. Ẹgbẹ́ àwọn ọdún tó ti kọjá tẹ́lẹ̀, tá bá fẹ́ dá sàrí dúró, a máa gbọ́ 5 52, 5 51, kìnnìkan kìnnìkan tán tán lẹ́mọ̀ gbọ́. Àmọ́ ọdún yìí níṣẹ́ òbọ́ lọ́hùn ṣe fún wa lórí ọ̀fẹ́, ó gbé lọ títí lọ 5 50 kankan, 52 ń bomi, 51, 51 ń bomi, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni. Àyè náà gbà wá débi wípé a fi lè rí àlàáfíà àti ìgbáradì fi ṣe kíni, fi jẹ sàrí náà, fi wọnú èyí tó máa jẹ́ súnà Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam.
A dúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Ọlọ́run kí ó bá wa san ustaz ní ẹ̀san rẹ̀. A sọ fún wa pé àsìkò sahur yìí, sulusul akhir mina layli ni náà ni i máa ń parí sí. Naam. A sì á sọ pé ó wà bẹ́ẹ̀, sulusul akhir náà á mú bẹ́ẹ̀ títí fi lè tòlọ́ el-fajr.
Masha Allah.
Wọ́n sì máa ń sábà sọ pé fajr sẹ́, fajr méjì ni.
Naam.
Ń pé el-fajr fajrani.
Naam.
Fajrun Sadiq wa kadhib.
Naam.
Ǹjẹ́ ẹ̀ ní bá fún wọn ní àlàyé díẹ̀ nípa ẹ̀ pẹ̀lú pé báwo la lè dá mọ̀ lónìí? Lóòótọ́, tí a bá ń wo ihun tí Ọlọ́run ọba fi ṣe àánú fún ayé gẹ́gẹ́ bí íńtánẹ́ẹ̀tì àti ìgbìyànjú táwọn èèyàn ṣe, a ti gbàgbé àwọn nǹkan kan tó jẹ́ ìlànà kan tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó fi sílẹ̀, tó sì jẹ́ pé àwọn ìlànà yìí pàápàá orí ń bẹ ńbẹ̀ fún wa.
Naam.
Mo máa ń lọ nú mọ́sáàsì mi, mo rí wọ́n máa ń so okùn síbẹ̀ báyìí, kàbí wọ́n ti la ibi tí àwọn èèyàn fẹsẹ̀ sí, kán ba lè rí pé wọ́n rí sáfù náà tò láì tí nǹkan kan ò ní dàrú mọ́ wọn ní ọwọ́. Àmọ́ èmi lọ́dọ̀ mi máa ń da igbó kù díẹ̀ káàtó, nítorí ká ṣe wàhálà ká fi ṣe é náà sẹ́ ládàá tó wà ń bẹ̀ pàápàá. Tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó bá sọ fún wa pé ká wá wọn nǹkan wọ̀nyí, tó sì ṣe àlàyé ẹ̀ fún wa, ká ba lè máa gbìyànjú àti lè máa wá ẹ̀rí a bá sì ń wá yẹn, a máa gba aládàánú ẹ̀ ní, nítorí pé ihun tó jẹ mọ́ ihun tá à ń sọ lísìn pé àsìkò tí a máa ń jẹ sàrè, ó jẹ́ nǹkan kan tó ṣe wípé ó nídìí pé ká ṣe wàhálà nípa ẹ̀ kí ládàá bẹ̀ kó ba lè tẹ̀ wá lọ́wọ́. Ẹ̀rí wọ́n sì sọ fún wa pé alfajari náà méjì ni. Ẹ̀rí nítorí gbọ́n ní pé kí ni, alfajari kan wà tó jẹ́ tòdodo, ọ̀kan wà tó sì jẹ́ tirọ́. Báwo ló yẹ ń pé báwo la máa gbà, báwo ni a máa gbà? Mò ń pè Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ti ṣe àlàyé fún wa nípa ẹ̀ síwájú tẹ́lẹ̀, ṣùgbọ́n ń fa ilẹ̀ fún ustaz kí wọ́n ṣe àlàyé díẹ̀ fún wa nípa ẹ̀ kó tó di ń pa lọ, kó mọ̀ jẹ́ pé eré àkókò sàárè náà lápẹ́ sí, nítorí pé nǹkan tó kù ní ọ̀nà tí a fẹ́ mú kí Ọlọ́run ọba kókó wa máa ṣe. Naam,
ما شاء الله. جزا الله شيخنا الفاضل على هذه الكلمات المتأثرة. Lẹ́ẹ̀kan sí, a dúpẹ́ fún Ọlọ́run, a sì tọrọ ìkẹ́ àti gẹ̀fà Nabi sallallahu alayhi wa sallam. Àwọn bàbá wa wọ́n fẹ́ dá wa padà lọ sínú sunna Nabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Tí a bá wo àkíkò tá ń lò yìí, ẹ̀yìn pé àkíkò tatawwur, ìmọ́lẹ̀ ti dé, gbogbo kan tí ó ti di pé ìgbìyànjú ta náà fẹ́ sí má àtẹ̀fẹ́ máa rí má pa, tó ń pé àwọn ìgbìyànjú kan tẹ́sìn ọ̀kọ́ tó sì ó ń ṣe déédé níbi ìgbìyànjú àwọn tí ìgbìyànjú tá a ti rí ń gbèsè, òun náà ló fà lónìí pé àyìn pé alhamdulillah, pípọ̀ nǹkan àwọn onígbìyànjú wọn ti bá wa mú èyí tó jẹ́ pípọ̀ ńbẹ̀, wọ́n ti mú wa fún wa. Ṣùgbọ́n ní hadith tí Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam tí mi ń sọ̀rọ̀ àkíkò alfajari fún wa, gẹ́gẹ́ bí tí àwọn ọ̀sán ṣe ń fún wa lálàyé ní pé a máa ọ̀kan tí wọ́n ń pè ní alfajr alkadhib, tó máa jẹ́ alfajari tó yẹ pé kì í ṣe òun gangan, kì í ṣe òun pé bí ń pé ó fẹ́ máa wá sọ pé òun ni, àmọ́ kò tí ì jáde ta. Èkejì náà ni wọ́n ń pè kí wọ́n ń pè ní kí alfajr Sadiq, èyí tó jẹ́ tí òdodo alfajari gangan gangan, òun lèyí tá a fẹ́ lò. Kọ̀ọ̀án nígbà tí Kọ̀ọ̀án nígbà wá sí gbé fún wa, ó ní hatta yatabayyana lakumul khaytul abyad minal khaytil aswad minal fajr.
Alfajr.
Títà àbírí pé èyí tí ń jẹ́ funfun yẹn ó ti jáde gbendeke yàtọ̀ sí èyí tí ó máa mú dúdú dání nínú òru. Òun ló fanu hadith mi tí anabi sallallahu alayhi wa sallam wọ́n sọ fún pé la yamna'kum min sahurikum adhanu Bilal. Òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam ó ní kó má jẹun tí ó dì yín lọ́wọ́ mú níbi jíjẹ, kó má jẹun tí ó mú yín dání níbi mímu. Kínníkínní ọ̀hún? Adhanu Bilal. Òun ni ìhun pípè tí Bilal fẹ́ pè níbi sàrì tẹ́ ẹ bá ń jẹ. Yẹn pé ẹ̀yin tẹ́ ń jẹ sàrì lọ́wọ́ tẹ́ bá ti wá ń gbọ́ pé Bilal ní pé wọn o, ẹ máa ṣe kí ni, ẹ máa bóúnjẹ yín lọ. Lónìí àwa náà níwẹ̀ lọ́dọ̀ tiwa náà mọ́ṣáláṣí mi, á ní baba alágbéyá ní ń pè òun, àmọ́ kì í ṣe àlùfájàrí ló fẹ́ ṣe kí ni, kì í ṣe òun àlùfájàrí ló fẹ́ yọ. Báwa náà bá dàmọ̀ ládùúgbò tiwa náà pé tí baba alágbájá bá ti pè wọn o, àwọn sábà máa ń lọ pè wọn àpélẹ̀ ni. Ara ẹ̀ náà ni ti Bilal òun náà. Ànábì sọ fún àwọn sọ̀rọ̀ pé la yamna'ukum min sahurikum adhanu Bilal. Tí Bilal bá ti pè wọn o, kó má jẹ́ ìhun pípé Bilal ló fẹ́ ṣíwọ́ yín kó níbi kíni, kó níbi sàrí jíjẹ. Ó ní walfajrul mustatil, àti alifájà yìí tó ṣe ká ní pé mustatil. Wọ́n ní anabi sallallahu alaihi wasallam gbà tó máa júwe alifájà mustatil fún wọn, anabi ńlá kó òun sánmà wá sálẹ̀ báyìí, ẹgbẹ́ tí ó kó níbi gúngùn, ẹgbẹ́ gúngùn báyìí ní ó wálẹ̀ báyìí sán, ẹgbẹ́ àmọ́ ẹgbẹ́ ìmọ́lẹ̀ náà ojú kan náà ní ó máa gùn kó níbi kan ló fi máa wá ìsàlẹ̀. Anabi sọ bẹ́ẹ̀ fún wọn. Anabi wá sọ walakin alfajr almustatir, walakin alfajr almustatir fil ufuq. Àmọ́ yìí tá a fẹ́ lò gangan tí ń jẹ́ alifájà Sadiq, òun alifájà yìí tó ṣe ká ní pé ní ó gba gbogbo ọ̀tún, ní ó gba gbogbo òsì, kí ṣe wọ́n fẹ́ gùn nìkan, ní ó ya sí gbogbo ayé fil ufuq, kò síbi tí ilẹ̀ ó fẹ́ mọ́ tí alifájà yìí ò ní ṣe kí ni, kò ní wọnú rẹ̀. Tàbá ní lọ́dọ̀ wa ń bẹ ní ẹni sìn alifájà yìí ta ní almustatir yẹn, ẹbí ẹ̀yìn pé tí nǹkan bá fẹ́ fò báyìí ní ó sì fò, ní ó sì gbogbo òye ẹ̀ lẹ̀ báyìí, bẹ́ẹ̀ yẹn bá fẹ́ fò ní ó sì gbogbo òye ẹ̀ lẹ̀, gbogbo ibi tí ìyẹ́ ẹ̀ náà, gbogbo ibi tó yẹ kó tí ó lọ, gbogbo ẹ̀ náà ni ó lọ. Ǹjẹ́ alifájà yìí yẹn tó jẹ́ Sadiq yẹn, òun ló ṣe yẹn tá a bá wà ń Kútọ́nù bí, àmọ́ nígbà tí mọ́ kàn, tàbá wà lágàṣẹ́ àmọ́ nké bákan náà ni, tàbá wà lájẹra àmọ́ nké bákan náà ni, tàbá wà ní gọ́ọ̀lọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà láàmọ́ nké kí ni gbogbo lẹ́ni ṣe kí ni ó ti mọ́ síbẹ̀. Òun ní jẹ́ alifájàrí òdodo èyí tó mú aláwẹ̀ kọ́ ẹnu gbogbo àwẹ̀ ti bẹ̀rẹ̀, òun náà ni ó sì léyàn jáde lọ fi lọ kí òun kí ni sọláàtul fajr. Kọ́lọ́n kó san wá ní ẹ̀san olóore.
Jazakumullahu khaira. Ọlọ́run bó san àwọn ustaz alẹ́ san rẹ̀. Ẹ ṣeun, kí ọba adẹ́dà kí ó mọ bàlákà yín jẹ́ o, ọlá ìpè méjì Ọlọ́run. Àwọn tí wọ́n ń gbọ́ wa ńlé, Ọlọ́run bó san gbogbo alẹ́ san rẹ̀, ọlá ìpè méjì Ọlọ́run. Àwọn nǹkan tí a mú wá yìí, ó jẹ́ àwọn nǹkan kan tó ṣe ń gbé, ó ṣe pàtàkì kí mùsùlùmí mọ̀ nípa ẹ̀, ó ṣe pàtàkì kí mùsùlùmí mọ̀ nípa ẹ̀, nítorí ó lè wá ṣẹlẹ̀ ńjọ́ kan táwa bára níbi kan tó ṣe ń gbé ànírágo, óyé òjò sì tún lè rọ́ngbà míì tá a ní àwọn nǹkan yìí tá a bá ti mọ̀ yóò jẹ́ àǹfààní fún wa kí ọba dẹ́dà kókó wa máa ṣe. A kò níbẹ̀ lè sin àwò kí ni ọlá tí wọ́n ń bẹ fún sàrì jíjẹ náà, ọlá tí ń bẹ fún sàrì jíjẹ. Ohun tó dájú ni pé gbogbo wa gbọ́dọ̀ mọ̀ wípé àsìkò tá a fẹ́ jí sàrì yẹn kì í ṣe àsìkò kan tó rọrùn fẹ́ni tí kò ti mọ́ lára ń pé kó máa jírí tẹ́lẹ̀. Bẹ́ẹ̀yàn bá fi àkókò náà gẹ́gẹ́ bí aṣọ thuluthul akhiri mina layli ìbá yín pé ìdá mẹ́ta gbẹ̀yìn nínú òru, tíyàn bá mú àkókò yẹn tíyàn dìde tó fohùn lẹ̀, ó ń gbádùn ohun ẹ̀ lọ, ó wá já ó já ohun náà, ó kò níbi kíni, ibi ìgbádùn tí ń rí inú ohun, tó wá dìde tó fẹ́ jẹun nǹkan torí pé ó fẹ́ ṣe ìjọsìn kan fún Ọlọ́run, ó dájú pé Olúwa ń wá àti súnmọ́ Allah subhanahu wa ta'ala ni. Èyàn kọ́ jẹ́ nǹkan tí ń jẹ́ ọlá tí ń bẹ fún sàrì jíjẹ. Èyàn jẹ́ ọlá tí ń bẹ fún sàrì jíjẹ. Nítorí ẹ̀ ló fi jẹ́ pé inú Islam, ẹ rí i pé Islam yìí gbà wá láyè ń pé kéèyàn gbàwẹ̀ láì tí kò fi nǹkan kan sẹ́nu. Kódà bó bá ṣe ń gbómi lásán ló kàn fi ẹ̀fẹ̀ kíkan kan sẹ́nu ni Islam fẹ́ ń pé ká ṣe. Ẹ̀rí donc àwọn ọlá tí ń bẹ lára kínní ìbáyìí, àwọn ustaz ti sọ mélòó kan fún wa nípa ń pé wọ́n sọ fún wa ń pé ọba adẹ́dà ìmọ̀ ń sọ̀kalẹ̀ ní òru ìdá mẹ́ta gbẹ̀yìn, yóò máa béèrè ń pé talẹ́ni náà tí ń fẹ́ kóun gbàdúrà rẹ̀, kó béèrè ohun tí ń fẹ́ kóun Ọlọ́run ọba fi lé lọ́wọ́. Talẹ́ni náà tó náṣìṣe tó sì ń fẹ́ kóun Ọlọ́run ọba parẹ́ fóun, òun bẹ́ẹ̀ láti parẹ́ fún un, àti àwọn nǹkan kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú àwọn àǹfààní tí ń bẹ fún àsàrì jíjẹ. Naam, salamu aleykum ustaz.
Aleykum salaam wa rahmatulahi wa barakatuh. Kọ́lọ́mù bá ní sa àwọn ustaz wa ní ẹ̀san olóore nípa ètò bá ṣe ń mú àwọn àlàyé yìí wá fún wa. Kọ́lọ́mù sì san Sunna TV Yorùbá, torí èyí tó dájú ni pé bí yẹn bá gbọ́ tó bá lè lò ó, A mọ̀ pé orí a máa pọ̀ sí lọ́dọ̀ Ọlọ́run, a sì máa rí àwọn àkíkò tó jẹ́ àkíkò ọlá yìí. Ẹ mọ̀ pé èèyàn a máa rí lò fi ṣe dáadáa, torí àkíkò tá à ń sọ yìí tá a máa ń jẹ sàrí yìí, tí ẹ bá wo dáadáa, àkíkò kan tó sọ wọ́n fún yàn nínú gbèsè ayé tẹ́lẹ̀. Torí àkíkò yẹn, bí yàn bá fẹ́ pàdé Ọlọ́run, àkíkò tó Ọlọ́run máa ní tó ẹ wá bẹ̀ mí, ẹ wá béèrè fún kémi Ọlọ́run kì í ṣe fún ni. Àwọn àyà Kùránì míì ṣe wá gangan tí fi yé wa pé àkíkò yẹn gbígbàdúrà sápamọ́ síbẹ̀. Wọn náà mi sọ ní sọ́tò Dhariyat pé wabil ashari hum yastaghfirun. Gbogbo àná là ń ṣe Ọlọ́run, gbogbo ẹni tọ́lọ́run ọba sì ti ṣàforíjì fún ìkẹ́ni àti tètè rí kẹ́ni ó ṣòro díẹ̀ fún. Àkíkò tá a fi ń bẹ Ọlọ́run jù wípé wọ́n Ọlọ́run dáríjì mí, wọ́n Ọlọ́run dáríjì yẹn, àkíkò yẹn náà lọ́lọ́run yàn fún wa, lànàbí yàn fún wa. Àwa kọ́ la mú àkíkò tá a fẹ́ gẹ̀ sáré o. Ó bá wu Ọlọ́run tẹ́lẹ̀ lónìí, ẹ̀yin náà ẹ wò ó nú àkíkò òwú náà, ẹ sáà ti mú kan bó ṣe tú alẹ̀ tó. Ìsìláàmù tó wá ń fi àkíkò ọlá náà ojú ẹ̀ fún wa látara àwọn nǹkan tọ́lọ́run kó síbi àtànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Nínú hadith Anas radiyallahu anhu, hadith yìí gbalẹ̀ gbogbo wa náà la mọ̀, la sì máa ń kà fún àwọn máa ń kéwú. Anabi sallallahu alayhi wa sallam sọ fún àwọn sahaba wípé tasakharu fa inna fi sakhur baraka. Ó bá anabi sì sọ hadith yìí, bí àwọn bá fẹ́ jókòó fẹ́ máa yanjú ẹ̀ látara gbólóhùn kọ̀ọ̀kan tó wà ń bẹ̀. Gbé tá bá ní tasakharu, ẹ̀ pé àwọn bàbá nísìnyí àwọn inú ọgbà wọn là ń lò yẹn, àwọn ló ní gbogbo kíní pé tasakharu, pé anabi ń pàṣẹ fún wa mọ̀ ní àkọlù daraja táwa gbé àṣẹ yẹn sí àgbẹ̀lẹ̀ mandub. Gbé táwa bá ní tó gbogbo àṣẹ ń pé àlámù yaqtadi al-wujub, táwa ní tó gbogbo ohun táwọn bá ti para láṣẹ o, dandan ní ká mú wá. Táwa bá wá lè gbé síbẹ̀, á sà wá gbé sínú kíni, á gbé sí ètò súnmọ́lẹ̀. Ànábì ní ẹ̀jẹ̀ o. Bẹ́ẹ̀ nígbà ànábì tí mo ń gbà wọn yẹn kàn mọ̀ wà láwọn tó mọ̀ ní tó inú tèmi sí ṣíngbà náà, èmi ò mọ oúnjẹ àfẹ̀mọ́jú jẹ. Ẹ̀rí mùsùlùmí àmọ́ ó ti wà bẹ́ẹ̀, ẹlòmíín bá ti jí láàárọ̀ kì í jẹun ká tó wá ní odidi àsùbá àlá ní kó wá jẹ. Ànábì wa ni má ṣe bẹ́ẹ̀ o, ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn wà lè mọ̀ mi o, tasakharu, kẹsì máa bu nǹkan jẹ lásùbà, fa inna fi sahuri baraka. Torí oúnjẹ ẹ̀ ní ìta ní kẹ́ máa jẹ lákìkò tẹ́ fẹ́ máa jẹ yẹn, àkíkò náà àti ohun tẹ́ fẹ́ máa jẹ lákìkò náà, Ànábì ní baraka, orí àjẹ ẹ̀jẹ̀ tán bẹ́ẹ̀. Ẹ̀yin lẹ́rọ ń gbóúnjẹ nìkan lẹ́ ń jẹ, ọba mi tún fún nǹkan mi tẹ́yìn ò máa ń bẹ̀ o.
Allah Allah.
Ẹ̀yin lẹ́rọ ń gbé nǹkan tí nìkan lẹ́ ń mú ń bẹ̀ o, Ọlọ́run tún ní atókò nǹkan mi síbẹ̀ fún yín. Lọ́fi nígbà àgbọ́dọ̀ fi sàrí jíjẹ yẹn, àgbọ́dọ̀ fi ṣeré. Nígbà táwọn olùmọ̀ tí wọ́n máa tọwọ́ bọnú pé kí ni ohun tá Ànábì sallallahu alaihi wasallam ń gbà níbi kí ni báràkà ti ń bẹ̀ ń bẹ̀, wọ́n ní fihi barakatu umuru dunyawiyya wa fihi barakatu umuru ukhrawiyya. Àwọn àlùbáríkà sopamọ́ síbẹ̀ tó jẹ́ tayé ń bí, bẹ́ẹ̀ náà làwọn àlùbáríkà ti sopamọ́ síbẹ̀ tó jẹ́ ti kí ni tí ọ̀la tó jẹ́ talqiyama. Nínú àwọn àlùbáríkà yìí, wọ́n ní gbogbo ẹni tó bá ti lè jí tó bá ti ń jẹ sàrí yẹn o, jẹ́ pé ó ti ń tẹ̀lé imtithali li amri man amri rasulillah sallallahu alaihi wasallam wa alayhi lahu ajr. Wọ́n tó ti jí tó ti gbé ẹgbóúnjẹ fún mi kí jẹ́ o, Ànábì ló ní ká jẹ sàrí o, lẹ́sẹ̀kẹsẹ̀ tó ti ń jẹun yẹn, ó ti wà lẹ́ni tí ń tẹ̀lé súnà ta ni súnà Ànábì wa Muhammad. Gbogbo ẹni tó bá sì ń tẹ̀lé súnà Ànábì wa Muhammad, wọ́n máa kọ́ ládàá fún pé lágbájá o, ó wà náà wọ́n ti ń yẹ súnà Ànábì wa Muhammad. Ẹ̀sìn wà ń bẹ̀ fún wa, ittiba'un nabi sallallahu alaihi wasallam, ní ohun tí ò rọrùn láti lè ṣe. Tó ń gbé ìtẹ̀lé ànábì níbi kíkì kékeré kan ò sí o, ń gbé àsúnà kékeré kan ò sí ní súnà ànábì o, ohun tó lè fẹ́ lómi láti lè ṣe ni ìrọ̀rùn náà ni pé arí ànábì tẹ̀lé níbi gbá afẹ́gẹ́ sáré, orí ló jẹ́ fún wa. Bákan náà, wa mukhalafatu ahlil kitab, àwọn tí bí àwọn náà ń gbàwẹ̀ ṣùgbọ́n kò sí sàrí ní tiwọn. Kò sí sàrí ní tiwọn, wọ́n tẹ̀ jí ló wọ́n tẹ̀ jí pòun ni wọ́n ní tó àwọn ń báwẹ̀ lọ, àwọn ń báwẹ̀ lọ ni. Yẹ̀gbẹ́ ìmọ̀ wa tẹ̀lé ànábì sallallahu alaihi wasallam fi ṣe sàrí yẹn o, àtúnfi ń ṣe kí ni, àfi ń sọ pé àwọ̀ ayé o, àìsànmọ́lẹ́yìn àìsàn àwọn tí wọ́n ṣe kí ni ta fún tíra lákọ̀ọ́kọ́. Yẹ̀gbẹ́ èyí tá ànábì gbé wá, ó ti pa àwọn àdájọ́ tí wọ́n rẹ́, àfi wá ń tẹ̀lé ìlànà ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Tó bá rí Joseph tí ń bẹ ládùúgbò ẹ, tó bá rí Monique tí ń bẹ ládùúgbò ẹ, tó bá ní òun gbàwẹ̀, kò sí sàrí ń bẹ. Àmọ́ òwò yìí báyìí, wọ ànábì fẹ́ pé kí wọ́n máa jẹ sàrí káwé tí wọ́n fi lè yàtọ̀ sí tàwọn tani tàwọn ti bí. Nínú àwọn ohun tí Islam gbé wá ni wàtàkọ́wé lè jísìmìlẹ̀ asáìm, ní ó jẹ́ kí àwọn oúnjẹ yìí tá a fẹ́ jẹ yẹn, ní ó jẹ́ kí aláwẹ̀ kẹ́kẹ́ kó ṣe kí ni kò náà làáfíà. Àfi tábà tán àwa jẹ oní òun pé tó o bá tẹ̀ jẹun ń pé o máa oúnjẹ ó ní àyẹ̀ lára, kò síbi tí wọ́n sọ tí wọ́n lè sọ pé tó bá débì kan, ìyẹn mọ́ wà fẹ́bù, Ẹgbẹ́ tó wà fẹ́ mu àyíṣà kíyèsí nígbà tá a bá túnú ni àmì tá a bá gbé nǹkan kan sára báyìí, àmọ́ ní pé Ọlọ́run ara náà tó máa ń padà wá Ló padà wá.
Ara náà tó máa okun náà máa ń padà wá.
Bẹ́ẹ̀ náà ni Ìsìlámù fẹ́ ká gbé nǹkan sára kó ló di gbá béèrè.
Allahu Akbar.
Wọn ká fi kẹ̀kẹ́ sára. Ohun tá a fẹ́ sì fẹ́ fi sára yẹn kó jẹ́ pọ̀, kó máa jẹ́ pẹ̀kípẹ̀kí kí ni àkíkò tálífàjà yẹn fẹ́ jáde, kó lè kú lára wa díẹ̀. Ẹ wà Nábì sàlám, kó lè kú lára wa díẹ̀. Ó náànú wa débi débi ń pé ibi tá a fẹ́ jẹ sàrè nígbà ẹ má fòwú fi jẹ́, torí bó o bá sùn oúnjẹ tó jẹ, iṣẹ́ ti lè ṣiṣẹ́ lẹ́ẹ̀kan, gbogbo ẹ̀ kó lọ lẹ́ẹ̀kan náà, jẹ́ kó o fi dìde lẹ́ẹ̀kan náà kó o fi lọ sí mọ́ṣáláṣí. Gbogbo yìí náà àwọn àǹfààní tí Ànábì sọ̀rọ̀ sálám tó fẹ́ fún àlèhùnmọ̀ wa ní kọ́nà kó san kó wa lẹ́sàn-án rẹ̀.
Ọlọ́run bó gbàdúrà wa, yóò sì jẹ́ kí Islam náà kó yé wa jù báyìí lọ.
Allahumma
Inú àwọn àǹfààní tí wọ́n ń bẹ ní àsìkò tí a máa ń jẹ sààrì, ń bẹ nínú àwọn olùmọ̀tán sọ fún wa pé Anabi Yakub aleyhi salam ní ìgbà tí ó fẹ́ tọrọ àforíjì fún àwọn ọmọ ẹ̀, ń sọ fún wọn pé sawfa astaghfiru lakum rabbi, ní báyìí wá tọrọ àforíjì lọ́dọ̀ Allah.
Masha Allah. Alayhi Masha Allah. Masha Allah, tabarakallah.
Àwọn olùmọ̀ wa sọ fún wa pé ó dá dúró di àsìkò tí a máa ń jẹ sààrì.
La ilaha illallah, la ilaha illallah.
Ó dá dúró di àsìkò tí a máa ń jẹ sààrì.
La ilaha
Àwọn àkókò yìí báyìí, ọlá tí ń bẹ ń bẹ, ihun tó sì ń bẹ nínú sààrì, ihun tó gògò ni ń bẹ nínú àwọn tó ṣe wípé wọ́n ṣíwájú àwọn sálàfù sálẹ̀.
Rahmatullahi alayhim.
Wọ́n sọ fún wọn pé la yanamu fi hazal waqt, ó bá di àsìkò sààrì ni wọn kì í ṣe kíni, wọn kì í sùn.
Masha Allah.
Ẹ̀rí wọ́n ní pé ọ̀kan wà tá a máa ń pè ní Tawus, ọjọ́ kan
Rahmatullahi alayhi.
ó lọ sọ́dọ̀ arákùnrin kan, ó fẹ́ lọ béèrè nǹkan kan lọ́dọ̀ ẹ̀. Falamma wasala radda alayhi ahadu min khalfi bab.
Masha Allah.
Ẹ̀rí gbàtọ́ àdọ́dọ̀ arákùnrin yìí tó fẹ́ lọ béèrè ohun, ó fẹ́ lọ béèrè ohun tó fẹ́ béèrè, èèyàn kan wà lẹ́yìn ilẹ̀kùn tí ń dá lóhùn lẹ́yìn ilẹ̀kùn pé lágbájá tó wá wò, àsìkò tá a wà lásìkò sàárì yìí, òun kù tí ń sùn. Allahu akbar.
Allahu akbar.
Ẹ̀rí fata'ajjaba kayfa li mu'min an yanama fi dhalika alwaqt.
Masha Allah.
Ó wá ṣe mọ́ pé ẹni tó bá gbàgbọ́ lódodo lóòótọ́, kò sọ kayfa li muslimin, bal qala kayfa li mu'min.
Masha Allah. Masha Allah.
Báwo ni mùmìnì tó bá gbàgbọ́ lódodo lóòótọ́, àsìkò tó yẹ ká jẹ sààrì tó ṣe ń pé a pè wá ń pé àsìkò kan ni tó ṣe ń pé gẹ́gẹ́ bí tí àwọn sheikh wa ṣe sọ fún wa lẹ́sìn kọ́lọ́n bá ń san lẹ́sàn rẹ̀.
Allahumma amin.
Ń pé àkókò kan ni tó ṣe ń pé béèyàn bá tọrọ nǹkan lọ́dọ̀ Allahu subhanahu wa ta'ala, ọba náà máa fi ń lé ní lọ́wọ́. Báwo lẹni tó bá gbàgbọ́, pàtàkì jùlọ ní oṣù tá a pè ní oṣù yìí, oṣù Ramadan, èyí wá jẹ́ kí àkókò yẹn kó fòyàn dà.
Masha Allah.
Inú àwọn ọlá ńláńlá tí ọba náà ó ṣe sí ihun tí ń jẹ́ sàrè nìyẹn, kí ọba dẹ́dà kókó àmọ́ ṣe kó sì wá bá wa jẹ́ kí àtàwọn àtẹ̀yìn tí ẹ̀ ń wò wá nílé, kí Ọlọ́run ọba jẹ́ kí a lè láṣepẹ́ lérí títẹ̀lé ti ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Àwa kò níbẹ̀ lísìn á wò ǹjẹ́ wọ́n sọ fún wa pé àsìkò kan ni tí Ọlọ́run ọba máa ń gbàdúrà. Ó ní àsìkò àdúrà ni, gẹ́gẹ́ bí tí àwọn sheikh ṣe ṣàlàyé fún wa lísìn. Ǹjẹ́ àwọn àdúrà kan bẹ tó ṣe ń pé ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ṣàálẹ́ṣà fún sàárì? A fẹ́ bọ́ síbi ìtúnu tí a jọ gbé yẹ̀wò àwọn àdúrà tá a máa ń ṣe tá a bá fẹ́ túnu kàbí tá a bá ń túnu lọ́wọ́, á gbé yẹ̀wò, nítorí àkókò yẹn pápá àkókò gbígbàdúrà ni. Ìkẹ́tọ́ Ọlọ́run bá ṣe fún wa nù Ramadan, èèyàn ò lè rí inú oṣù mi.
Bẹ́ẹ̀ni.
Allahu Akbar. Ìsín afẹ́wàwò àkókò sàárì náà, ǹjẹ́ a ní àdúrà kan tó ṣe ń gbó ṣe pàtàkì láàrin ibẹ̀? Ìwọ oúnjẹ wo ló yẹ kí mùsùlùmí jẹ? Ǹjẹ́ Ànábì sọ nǹkan fún wa nípa ẹ̀ kí àwọn sheikh wa kí wọ́n bá tàn mọ́lẹ̀ síbẹ̀, táwọn náà bá ní díẹ̀ kan kí
Ẹ̀yin lẹ́ ń bù fún wa tẹ́lẹ̀. Kọ́lọ́n kó wa sa àwọn bàbá wa ní ẹ̀san olóore léyìí tí ó pọ̀. Ọwọ́ sáré la ń sọ títí di àkíkò sí, ṣùgbọ́n bá a ṣe ń sọ, ẹ mọ̀ pé à ń mú àwọn àlàyé kọ̀ọ̀kan wá lérè kọ̀ọ̀kan ni. Ẹ kà àwọn ìbéèrè tí wọ́n bi wá kẹ́yìn nísìnyí, ìbéèrè yẹn fẹ́ lọ wípé irú àwọn àdúrà wo ni Islam gbé kalẹ̀, tàbí wo oúnjẹ báwo ni Islam fẹ́ ń gbé ká jẹ. Òun ni ibi tí wọ́n tún ní ká tó mú díẹ̀ kan wá fún àwa tí à ń wò wá. Ohun tó yẹ ká mọ̀ wípé àkíkò tá à ń sọ yìí, tá a fi ń jẹ sàrè yìí, àti oúnjẹ náà tá a fẹ́ jẹ gangan, àwa làwọn ń pé oúnjẹ tá à ń jẹ yìí, ìwọ náà ló ṣe rẹ́sì o, ìwọ náà ló lọ ra pẹ́ẹ́n o, ìwọ náà ló ní kí wọ́n gbọ́bẹ̀ kaná fún ẹ, onílá fún ni kí wọ́n wò fún ẹ, ẹlòmíì ní ọkà mo fẹ́ jẹ, ẹlòmíì ní tó ẹ bá mi ṣe nǹkan díẹ̀ kákìí jẹ. Wọ́n ló ń wò ń pé nǹkan tó gbé kalẹ̀ yẹn, wọ́n ló ní o, kì í ṣe wọ́n ló ní oúnjẹ tó ń jẹ o, Ọlọ́run ló sàlẹ̀ sàfún ẹ.
Tó ń gbà Nábì wa Muhammad sallallahu alaihi wa sallam, ó sọ fún ọ̀sán àmọ́ pé halumma ila ta'amil mubarak,
Sallallahu alayhi wa sallam. Allah.
ila al-ghada mubarak, oúnjẹ tó ná lùbáríkà tó oúnjẹ sàrè, oúnjẹ ó sọ wọn o. Torí tẹ ẹ bá sọ dáadáa bàbá, ẹ ń pé àkíkò yẹn ayé ìjẹun lákìkò yẹn o.
Bẹ́ẹ̀ni.
Ngbà ẹ fẹ́ dọ́dọ̀ wọn jẹ̀mọ́ kan, wọ́n ní ẹjẹ́ àjọ pàdé ní Ní sẹ́ńkẹ́dì mátẹ́ ń pé káyọ̀ ṣe fàájì oúnjẹ kò lè yóò ká ní pé Kò ṣẹlẹ̀.
Níbi báyìí. Kò ṣẹlẹ̀.
Ìsìlámù nìkan ló ní.
Allahu Akbar.
Ìsìlámù ló ní. Òun ló fara Ànábì sàlám fi jẹ́ káwọn sàhábà mọ̀ wípé oúnjẹ yìí ò ló fi pọ̀n wọ́n láfi gbọ́n pé Zaid ọmọ Thabit sọ pé tasakharna ma Rasulillah. Ẹ bá wá gbogbo àwọn tí wọ́n ń pe àwọn ẹlẹ́sìn ẹlẹ́sìn kan, ẹ lè rí wípé àkíkò yẹn o, wọ́n fi ń jẹun.
Allah Allahu Akbar.
Wọ́n fi ń jẹun. Àwa mùsùlùmí la ní bá a ṣe wá níyẹn, orí ń bẹ́ẹ̀ ni. Ibi àdúrà tó wá sọ yìí, ah, ìmáàmà fẹ́ o pé látọ̀dọ̀ Ànábì pé ṣé àdúrà kan wáyé níbi sàárì lásán àti ìsọ bí ìsinu. Díẹ̀ kan làwọn ṣẹ̀ṣẹ̀ ń kanu tíra Ọlọ́run, àwọn súnà, àwọn kútùbù súnà sì pọ̀ àti ìrádùá kan. Ṣùgbọ́n bí táwọn olùmọ̀ tí wọ́n dúró sí, wọ́n ní ọba Allah subhanahu wa ta'ala kò fẹ́ wá fẹ́ nira mbẹ́, ó tú wa lẹ̀ nígbà tó Ọlọ́run ti ń retí wa láti thuluthul akhir, tí ń sọ pé man yad'uni fa astajiba lahu, man yas'alni fa a'tihi, gbé talent tó fẹ́ tọrọ àforíjì táàkẹ́, talent tó fẹ́ béèrè léyìí, talent tó fẹ́ sẹ́yìn, pé ó tú wa lẹ̀. Gbogbo àdúrà tó bá ti lè rọ̀ wá lọ́rùn, òun ní ká ṣe kí ni ká máa mú wa.
Èyàn pé kí wọ́n máa fi àkókò náà lẹ̀ láì tí kò ní tọ́ lọ́dọ̀ Allah.
Ká má fi lẹ̀.
Allahu Akbar.
Lẹ́mìí gbọ́n bàbá wa lánàá, asábà a máa yan náfìlà, a máa mú náfìlà fúnra wọn.
Bẹ́ẹ̀ni.
Bàbá, a máa mú náfìlà wọn ní òwú di méjì, òwú di mẹ́ta, náfìlà mẹ́ta, náfìlà kìíní mẹ́rin, sálámà báyìí, àwọn àmúàdúrà kankan.
Òru náfìlà mẹ́wàá, sálámà, Wọ́n tún sọ pé lẹ́yìn ìgbà tẹ́ bá parí ẹ̀ o, ẹ máa ṣe Allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anni.
Wọ́n fẹ́ wa fẹ́ gbìyànjú ni.
Allahu Akbar.
Ìgbìyànjú náà ni wọn bàbá fẹ́ fún wa ń gbà náà. Ìgbìyànjú yẹn, ìbú bá ṣe rọ̀ wá náà lọ́hùn tó ẹ̀mí Kùránì ló máa kà ní máa dàlá àkíkò tọ́lọ́hùn sọ kalẹ̀ ni alladhi unzila fihi al-Qur'an, òun ló sọ Kùránì kalẹ̀, gbogbo àná mọ̀ bẹ́ẹ̀. Wọ́n mú Kùránì yẹn, wọ́n máa wá ké, kó máa mú gbogbo àdúrà yẹn tó fẹ́ máa ṣe, kó máa ṣe kíni, kó máa ti bàbẹ́.
Allahu Akbar.
Téèyàn ò bá ṣe wọ́n mọ Kùránì ká tó ń gbé la hawla wala quwwata illa billahi náà ló mọ̀ ní gbogbo èyí tó bá ti lè rọ́ ẹ́ lọ́hùn níbi àdúrà, máa ṣe kíni, máa mú wá. Inú hadithi tá a kà tẹ́lẹ̀, aka hadith kan gbà tá à ń bọ́rọ̀ lọ, òun ni hadith àwọn sahaba tí wọ́n jẹun pọ̀lá nàbì tí wọ́n fi wá júwe àkíkò tí ń bẹ láàrin ìrun wọn tí wọ́n jẹ àti kíni àti ìdìde ànábì sàlá lọ síbi ìrun wọn náà. Wọn láwọ́ wá inú sẹ́sí wọn gbà míì tuqaddir al-arab al-a'mal bil-a'mal allati tuf'al fiha, àwọn a máa mú àwọn àkíkò gbà ohun tó máa ń ṣe náà àkíkò kan, òun náà fi máa ń júwe àkíkò fúnra wa. Àwọn kan tó máa ń ṣe náà àkíkò kan, òun náà fi júwe iṣẹ́ tí wọ́n fẹ́ ṣe ń gbé àkíkò náà pé wọ́n fẹ́ mọ àkíkò náà, wọ́n ní pé àkíkò tí wọ́n fi lè ṣe nǹkan báyìí. Òun ló fà náà fi sọ pé inú súnà ẹ̀gbẹ́ wọn sọ pé àkíkò tí wọ́n fi dúró di sàré o, tí wọ́n fi ṣe kíni, tí wọ́n fi kún ràkúnmí.
Ràkúnmí kan.
Ẹ̀rí kàbí wọ́n sọ níbi nǹkan mi, wọ́n sọ pé tí wọ́n fi lè kún, tí wọ́n fi lè ẹni tó fẹ́ yọ omi kúrò lára màálù tó fi yọ. Àmọ́ ńgbà tí Zaid fẹ́ ju àṣírí tí ń bẹ fún wa níbi sàré, ó ní àkíkò òun ní pé kíni tí òun gbọ́ lẹ́nu ànábì tó òun ṣe pé kíni àkíkò tí wọ́n fi ka kíni khamsina àyà. Káfí lè mọ̀ pé àkíkò yẹn o, tá a bá lè mọ̀ ka Qur'an, ká múra mọ́ kíni àdúrà tó ṣe kókó ká máa ṣe, ká mọ́ wàá fèpè sínú ẹ o, wípé wọ́n ti ní tó àkíkò yìí gbàdúrà ni. Bí inú àwẹ̀ la wà yìí, wọ́n ní gbogbo nǹkan tí yẹn bá ti wí, Ọlọ́run sábà máa ń ṣe. Lágbájá pẹ̀lú lágbájá tí mú mi lọ́tà, tí ò fẹ́ rí mi dúró sójú nínú ẹbí níbi tá a gbé ń ṣiṣẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn àmọ́ wa ṣépè nínú àwẹ̀ Ramadan àìṣe. Àdúrà tọ́lọ́run nífẹ̀ẹ́ sí, kásàdúrà fẹ́sìn, kásàdúrà fọmọ ìyá, kásàdúrà fúnlé, kásàdúrà fórílẹ̀-èdè, kásàdúrà fáwùjọ gbogbo Islam, òun náà la fẹ́. Gbogbo ohun tó bá tilẹ̀ wà lọ́hùn nínú àwọn àdúrà, òun ni ká mú wa. Ìpè Islam ò mú wa pé dandandan o, wípé eléyìí o, ọba náà á ti náà fi dúníà nìkan ní kẹ́ máa wí, ó tú wa lẹ̀ torí ẹni tó mọ̀ yìí ó lè mọ̀ yìí, ẹni tó mọ̀ yìí ó lè mọ̀ yìí. Àmọ́ mo fẹ́ fi yà síbẹ̀ ni o. Ibi tí Islam wa sọ wá mọ́lẹ̀ sí wípé tabadígbà afẹ́ fi máa túnu, èyí tí Islam tú wa lẹ̀ sí, ṣé gbogbo wa ti mọ̀ ni?
Allahu Akbar.
Gbogbo ò tí mọ̀. Ọlọ́run tún fi èyí fi sọre fún wa ni wípé èyí tó rọ̀ wá lọ́hùn náà ni ká máa lò ní kíni, ká máa lò ń sáré. Ibi jíjẹ ọwọ́ inú súnà Nabi sàlám, tá Nabi sàlám sọ pé èyí tó fi dáa jùlọ òun náà ni ká jẹ kíni, èso Mọ́kà.
Sallallahu alayhi wa sallam.
Àmọ́ ká má gbàgbé o, ọ̀rọ̀ èso Mọ́kà inú ṣẹ̀ríà Islam ó wáyé níbi pípọ̀. Kódà ó wáyé inú hadith mi tá Nabi sọ tí ń bẹ lọ́dọ̀ Tí ó bá jẹ́ Tirimizi, tí n bá gbàgbé lọ́dọ̀ Imamu Tirimizi, anabi sallallahu alaihi wasallam ó ní baytun la tamra fihi jiya'u ahlu. Anabi ní gbogbo ilé tá a bá délé Madina o, tá a bá bẹ́ẹ̀ èso Mọ́kà mbẹ́, anabi ní elébi ni wọ́n. Elébi ni wọ́n lè yìí ni àwọn iṣẹ́ elébi. Anabi fi pòwe fún wa ní.
Nam nam. Ìtumọ̀ èmi mo rí pé inú gbìyànjú ló gbọdọ̀ jẹ́ fáwa náà pé a gbọdọ̀ jẹ́ pé wọ́n lọ́wọ́ wa nítorí pé nǹkan kan ni tó ṣe ń gbé ó ní àlùbáríkà púpọ̀. Ká gbìyànjú kó máa wà lérí ọwọ́ wa nítorí àǹfààní tí mẹ́mẹ́ ẹ ṣíra lẹ́yìn.
Ọlọ́run kó bá wa san àwọn bàbá wa ní ẹ̀san olóore. Bánabi ò bá mọ láti ń bẹ fún ànábì ò lè sọ wípé ilé tá a bá rí o jìyà ń ahli, elébi ni wọ́n ń bẹ látara àwọn àṣírí tí ń bẹ náà àwọn támù. Bí wọ́n bá tọ́ lọ́wọ́ àwọn támù, wọ́n yàtọ̀ síra wọn. Oníran níran wọ́n ní àhádà támù sukari, àhádà àjùwá, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú àwọn támù tí wọ́n ní àlùbáríkà. Ànábì fẹ́ pé kí ẹni tó bá fẹ́ jẹ sáré ẹ̀wọ̀n yẹn bí yẹn bá gbọ́dọ̀ yẹn bá dọ́dọ̀ wọn lábọ́, nǹkan àkọ́kọ́ tó kọ́ mọ́ nà sí yẹn báyìí òun ní kí ni èso támù. Báyìí bá gbàyàn, báwa náà bá ní támù lọ́dọ̀ tiwa náà, gbogbo ohun tá a bá lè jẹ ká máa mú támù ká máa fi sẹ́nu lásùbà, kì í ṣe sínú nìkan. Tó yẹ hadith ẹ̀ wáyé látọ̀ anabi sallallahu alaihi wasallam, anabi ní ni'ma sahurul mu'min at-tamru. Èyí tó fi nóore fún mùsùlùmí jùlọ níbi sàárì jíjẹ, kó máa jẹ kíni, kó máa jẹ èso dàbídùn tá a mọ̀ ní èso Mọ́kà. Ọlọ́run sì wá káwa náà báwọn ṣe ní èso Mọ́kà, àwa náà ní èso Benin. Bàbá wa wà láwùjọ tá a bá rí èso Mọ́kà nígbà a tètè rí gbogbo ilẹ̀ gbẹ, ó ti yẹ ká ti mọ gbogbo kíní ẹ̀kọ́ ti mọ wà ń lé inú ìpalẹ̀mọ́ lèyìn náà wà tẹ́lẹ̀ tá a sì yí lọ bẹ̀ bàbá àyí lọ bẹ̀ wípé àwọn inú ìpalẹ̀mọ́ wa á lọ ra ráìsì, á sì ra epo ara lẹ̀,
àwọn kan tí ó tún máa padà kó ìnira bá wa.
Àwọn la máa ń rà àlírí ẹ̀kan tó sọ pé tó táwọn èso támúrù ní kàgbé síbẹ̀ inú ìpalẹ̀mọ́ lèyìn náà. Ẹ̀wà ní bó ṣe kọ́ wa lẹ́kọ̀ọ́ wípé kí támúrù mọ̀ wà ń lè mùmìnì torí oore ń bẹ ń bẹ tó pọ̀ fún wa. Tá a bá wá rí támúrù, gbogbo ohun tá a bá ti lè rí lóúnjẹ tó wọn náà mọ̀ pé tó bá jẹ ọmọ náà làáfíà, wọn náà mọ̀ pé tó bá ti lè jẹ ẹ̀fọ́ tó jẹ ọmọ yàgbẹ́,
tàbí tó bá mu yahoo,
ọba mu yahoo, ọba kí yahoo yẹn wá kí mọ́lẹ̀ lásùbà, ó wà nílẹ̀ làáfíà àti kí òun gangan iṣó ni gbọ̀n, iṣó ni gbọ̀n, iṣó ni gbọ̀n. Ìwọ náà mọ ara rẹ̀ mọ ohun tínú ẹ̀ máa ń ṣe kí ni tí máa ń gbà, ohun tínú ẹ̀ máa ń gbà òun náà ni kò máa fún lásùbà, torí àwẹ̀ ló fẹ́, inú àwẹ̀ ló fẹ́ wà. Nígbà tó wá tó wá fatigéra rẹ̀, ó ti yàgbẹ́ tí torí gbogbo ẹni tó bá ti ń lọ káàlẹ́ mẹ́wàá náà mọ̀ ṣe kí ni, ara ọmọ wálẹ̀ ni, ara ọmọ wálẹ̀ ni. Ká jẹ nǹkan tá a mọ̀ pé àlàáfíà wa fẹ́, ká lè rí pé kí ni à ń gbàwẹ̀ náà pẹ̀lú kí ni, pẹ̀lú ohun tí ń jẹ́ àlàáfíà. Ọlọ́run ó sì jẹ́ ká fi àlàáfíà fi gbà á já, á sì rí oore tó pọ̀ ńbẹ̀, ọlá àti tóbi lọ́dọ̀ Ọlọ́run.
Ẹ ṣeun Ustaz, Ọlọ́run bá wa san yín ní ẹ̀san rẹ̀, Ọlọ́run bó jẹ́ kí làákàyè náà kó tún yé jù báyìí lọ. Ọba tí ó ṣe yín ní akọ adìẹ kò ní sọ yín di akọ pẹ́pẹ́.
Allahumma amin.
Àdúrà tèmi tètè máa ń ṣe fáwọn èèyàn nìyẹn. Nítorí tí aláhùn fọ̀ ní máa ń pe pẹ́pẹ́ yẹn, ohun tí à ń gbé jáde atẹ́gùn ní ń gbé jáde náà ni ẹran fẹ́ gbé jáde láfi ní gbé, náà ni ajápa ó gbé jáde láfi ní òun náà ń gbó. Ó lè jáde lára ẹni ọmọ ádámà pàápàá kó má rí nǹkan kan sọ. Ọlọ́run ní ṣe bẹ́ẹ̀ fún mi.
Allahumma amin ya Allah.
Ọlọ́run sì bá mi san yín ní ẹ̀san rẹ̀.
Allahumma amin.
Mo ń pé ẹ ti ṣe àlàyé púpọ̀ fún wa nípa àwọn nǹkan wọ̀nyí. Ibi oúnjẹ náà, nǹkan tí mo tún fẹ́ kájọ gbéyẹ̀wò lísìn fún ìṣẹ́jú bíi márùn-ún kan, òun náà ni wípé a máa ń rá àwọn nǹkan tó ṣe wípé ní ìgbà tí wọ́n bá fẹ́ jẹun sàárì, Ànábì ní ká jẹ sàárì, ẹ̀bá wa mi kan, gbàǹgbà wa bì kan, ó gbádìí síbì kan, bẹ́ẹ̀ náà ni ìyàwó wa bì kan. Gbogbo oúnjẹ náà kò fẹ́ jẹ tán o, kì í ṣe mo fẹ́ jẹ tán o, àmọ́ fẹ́ mu lọ́kọ̀ọ̀kan kọ̀ọ̀kan gbà, mo gbọ́dọ̀ jẹ yìí, mo gbọ́dọ̀ jẹ yìí, mo gbọ́dọ̀ jẹ. Àní ẹ̀ ní pé wọ́n wò wípé bàtà ti sọ pé tasakharu fa inna fi sahuri baraka.
Masha Allah.
Ẹ má jẹ sàárì nítorí àlùbáríkà bá mẹ́ èsì ó máa rí pé ìbájọkà ìgbà àlùbáríkà ọkà lọ́tọ̀, ìbájà bọ̀bọ̀ ìgbà àlùbáríkà bọ̀bọ̀ lọ́tọ̀, bí n bá mu kókó ìgbà àlùbáríkà tiẹ̀ náà lọ́tọ̀. Ustaz, ẹ jẹ́ ká wò báwo ni kí la lè sọ fáwọn èèyàn kí ó lè fi yé wọn, kí Ọlọ́run ọba kókó wa máa ṣe.
Alhamdulillah, salatu wa salam ala rasulillah. Kí àwọn ustaz wa ẹni ọ̀wọ́n tí àwọn èèyàn bá sì sẹ́yìn wò wá nísìnyí, àwọn náà ni ustaz wa Abdulsalam Habibullah, àwọn bàbá tí Ọlọ́run ní ká máa tọ̀ wọ́n lẹ́yìn níbi ìmọ̀ tẹ̀lé ìlànà Nabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìbéèrè tí wọ́n béèrè yìí kì í ṣe kí wọ́n wò wọ́n fi ń béèrè nínú nǹkan tí ń ṣẹlẹ̀ láwùjọ ni.
Masha Allah.
Bẹ́ẹ̀ bá délé ẹlòmíì dákìkò tó bá fẹ́ jẹun kàyíngbà tó fẹ́ sínú ẹ sì fẹ́ ní gbogbo nìkan nígbà Ramadan gbogbo yẹn pé ah màá sì tẹra mi lọ́hùn. Ànábì ló ní àgẹ̀sàrí, Ìyá alágbájá wọ́n wá gbé tiwọn náà síbí, ìyá kínní wọn náà gbé tiwọn náà wá. Ìyàwó mẹ́rin ló ní, àwọn ìyàwó mẹ́rin ní í ṣe pọ̀, kì í ṣe ń pé oníkàkó ṣe lọ́tọ̀ọ̀tọ̀ o, oníkàkó máa gbé tiẹ̀ wá, gbogbo ẹ̀ náà láà sì jẹ. Kò wọnú ìlànà Ànábì sallallahu alaihi wasallam. Torí Ànábì ti kọ́ wa lẹ́kọ̀ọ́ tẹ́lẹ̀ pé táwa mùsùlùmí máa fẹ́ jẹun, ká pínú wa sọ́nà mélòó? Ọ̀nà mẹ́ta. Inú tá a fẹ́ fi jẹun yẹn ọ̀kan ni, ọ̀kan la ní. Èyí tó fẹ́ gbóúnjẹ ọ̀kan ni nínú inú wa.
Masha Allah.
Èyí tó fẹ́ gba múmu mélòó ni? Ọ̀kan ni.
Ọ̀kan ni.
Èyí tó wá fẹ́ wá máa wá jẹ́ ká lè máa mí dáadáa, òun náà jẹ́ mélòó? Ọ̀yọ̀kan.
Ẹ̀kẹta.
Ó jẹ́ kẹta. Tá a bá wá ti fi èyí tá a fẹ́ fi mú kàbí èyí tá a fi gbatẹ́gùn tá a fi máa mí, tá a fi kó gbogbo ẹ̀, tá a fi jẹ́ kí oúnjẹ lọ ní gbogbo ẹ̀, ẹ̀yìn pé àìlá làáfíà.
Olóòní lè kí
Kò ní lè kálífàjà rí. Ẹlòmíà máa ṣiṣẹ́ bẹ́ẹ̀ ní gbígbà tí ń bọ̀ wáyé, oúnjẹ nìkan ló wá jẹ.
Masha Allah.
Tẹ bá tó wá wò dáadáa, wọn tá à ń sọ yìí tí wọ́n máa ń jẹjẹ kújẹ àwọn gẹlẹ àwẹ̀ tó máa ń hàn léèmọ̀.
Bẹ́ẹ̀ni, Allahu Akbar.
Àwọn làwẹ̀ tó máa ń hàn léèmọ̀.
Masha Allah.
Àbí mo ṣe jẹ, mo mu, èmi náà mo mu láì, mo mu tíì, èmi náà mo jẹ ìrẹsì, èmi náà mo jẹ màkàrónì, èmi náà mo jẹ ọgbọ́n òun gẹ́gẹ́ ló tún mo wá kígbe lọ́sàn-án.
Allahu Akbar.
Ọlọ́run ò sọ pé ká gbàwé nítorí oúnjẹ. Ó ní la'allakum tattaqun, ká lè tibẹ̀, ká lè fi kí ni ìbẹ̀rù Ọlọ́run.
Insha Allah.
Káwa náà fi lè gbé kí ni ara wa wo ó fúyẹ́, ara wa tó ní àlàáfíà níbi oúnjẹ yẹn, pé ká tẹ̀lé ìlànà Ànábì sallallahu alaihi wasallam. Ìyẹn òye tó bá ń gbó ó fẹ́ nínú àwọn oúnjẹ wọn ni kò mú, ìbáàjẹ́ ọyọ kan, ìbáàjẹ́ méjì. Kódà àwọn tó jẹ́ àwọn olùmọ̀ gangan ìmọ̀ àwọn àtìbá tí wọ́n lọ sí máa tá a mọ̀ ní tìbíyà medicine, wọ́n fẹ́ kí àwọn máa rọ́ṣọ oúnjẹ pọ̀.
Masha Allah.
Kódà tí ìmọ̀ gbàgbé hadith kan sọ pé alkafi almuslim yakul fi kìíní kan fi ina'i wahid, gbé mùmíní àpò kan la máa ń jẹun sínú ẹ̀, wa amma alkafir fayakul fi sab'ati am'a.
Allah Allah.
Gẹ̀fẹ̀ yìí ni máa ń jẹun pẹ̀lú àpò méje, òun ni àwọn ni wọ́n máa ń jẹ gbogbo ẹ̀, kò sí torí pé kò sí haramu nù tiwọn. Kò wọ́n ò máa haramu níbi jíjẹ, gbogbo ẹ̀ náà ni wọ́n máa ṣe kíni, ni wọ́n máa rọ́ sí, máa ń gbé ọtí sọ̀dàbí wá ni ó lọ, bíyà wá ni ó lọ, yùkí náà wá ni ó lọ, sẹ́fúnẹ́pù wá, gbogbo. Àmọ́ àwọn mùmíní ààyè wò náà, èwo ni halali ń bẹ.
Allahu Akbar.
Ìwé tá a bá fẹ́ jẹ sàárè, ká wo èyí tó da, èyí tá a máa ń gbé tó alhamdulillah, bá a bá jẹ léyìí báyìí á ní àlàáfíà. Ṣùgbọ́n ká má gbàgbé àti máa sọ pé bismillah.
Allahu Akbar.
Ká fi orúkọ Ọlọ́run bá ká fi bẹ̀rẹ̀ kó lè máa lọ. Ọlọ́run ní fakuluhu hani'an mari'an. Àmọ́ wá fowó kọ́ Ọlọ́run fi máa jẹ oúnjẹ náà, àwa náà máa gbé oúnjẹ là ń jẹ yìí báyìí, ṣètọ́nù ọ̀bẹ wa jẹun, àwa náà là ń jẹ. Torí ṣètọ́nù máa ṣe sọ mọ́lẹ̀, ó yẹ ká mọ̀ pé kí ni àwa náà ká má pè é. Gbàtọ́ bá ti kó jẹ kú jẹjẹ títí tí ò ní lè lálàáfíà, àmọ́ wá pàlùfájà yìí ò ní lè dìde. Kọ́lọ́n kó jí ká mùsùlùmí ká gbẹ̀sìn wáyé. Kì í ṣe oúnjẹ tá a mú dání nìkan Ọlọ́run fẹ́ lò ó, bí kì í ṣe ń pé ìpáyọ̀ Ọlọ́run ọba òun náà Ọlọ́run fẹ́ lò lára wa, Ọlọ́run ó sì gbà á níjọsìn lọ́wọ́ wa.
Àmín, àmín. A dúpẹ́ fún Ọlọ́run. A kí ustaz lẹ́ẹ̀kan sí, Ọlọ́run bá wa san yín ní ẹ̀san rẹ̀. Ọ̀rọ̀ nípa sáré ń lọ bí àforítì tí a wá bọ́ sí abala ti ìṣínú. Abala ìṣínú náà mò ń pé wọ́n jọ ní àjọṣepọ̀ pẹ̀lú ti sáré, ṣùgbọ́n a máa ń sábà sọ ń pé kéèyàn lọ́ra fi jẹ sàárè kó sì yára fi ṣínú. Kí ni agbàlérò pẹ̀lú ìlọ́ra jẹ sàárè náà? Mò ń gbé yẹn láfi parí, á fi kó ọ̀rọ̀ nípa sàárè náà lẹ́ẹ̀kó tó nígbà wọnú tí kíní kí Ọlọ́run kó bá san yín lẹ́san rẹ̀.
Allahumma amin. Kọ́lọ́n kó san gbogbo wa àtẹ̀yìn tí ẹ̀ ń wò wá, kọ́lọ́n kó san wá ní ẹ̀san olóore. Ẹ̀ ń pé inú gbólóhùn tí ó gbalẹ̀ tó gbòde tó gbalẹ̀ lọ́dọ̀ gbogbo wa, òun náà ni pé asábà máa ń mú wa tí gbogbo wa náà ti mọ̀ pé ká lọ́ra fi jẹ sàárè, ká sì tètè ṣe kí ni, ká sì ṣe tó ẹnu nígbà tí akíkọ̀ bá ti tó. Àwọn bàbá wa ń bèèrè pé kí ni ohun tá a gbà lárò ń pé ká lọ́ra fi jẹ sàárè. Bí wọn bá ń tẹ̀lé wa láti gbà tá a ti bẹ̀rẹ̀ halqa yìí báyìí, à ń pé ló ti máa rí ìtumọ̀ ohun tí yẹn kí ni ká lọ́ra ká fi jẹ sàárè. Ìtumọ̀ mi ká lọ́ra ni pé òun ló fi wọnú súnà Nabi wa Muhammad sallallahu alaihi wa sallam. Tọ́lá lèmi tó ti jẹun láago 12 òru tí ó sì wá jẹ̀mí ìmọ̀, kò jíjẹ sàárè kan mọ́, tó tí àlùfáàjà yìí ti yọ, kò tún lè jẹun mọ́. Òun náà lè sọ pé èyí tóun jẹ ní aago 12 náà, sàárè lòun náà jẹ, ṣùgbọ́n sàárè ló jẹ, ṣùgbọ́n kò tẹ̀lé súnà Nabi wa Muhammad. Ànábì ní kẹ́ ẹ máa ṣe kí ni, kẹ́ ẹ máa lọ́ra yẹn pé ẹ máa sọ àlùfáàjà rí pé àkíkò wo ló fẹ́ yọ.
Ànábì sọ pé la yazalu nas
bi khayri ma akharu Al-fitr.
al-fitr.
Ànábì ní àwọn èèyàn wọn ò lí yẹ, wọn ò lí bò lẹ́ni tó rí Ọlọ́run mọ̀ wá wọn wá.
Allahu Akbar.
Orí Ọlọ́run mọ̀ tọ̀ wọ́n lágolágo ní gbogbo ìgbà, wọ́n máa yí inú oore ni nígbà tí wọ́n bá ti ń ṣe kí ni, tí wọ́n bá ti ń lọ sàárè jíjẹ, wọ́n bá ti ń lọ lára.
Allahu Akbar.
Ẹ̀rí ẹ̀rí gbogbo wa náà lájọ́ ń ṣe súnà Ànábì sallallahu alaihi wasallam.
Sallallahu alayhi wa alihi wa sallam.
Ànábì ní tẹ̀lé mi níbẹ̀ ni. Ànábì a máa lọ́ra ni.
Àwọn sàhábà wọ́n lọ títí wọ́n lọ gán ní bá ànábì ṣe máa ń jẹ́ sàlàsàlà.
Sallallahu
Wọ́n ní jẹ́bùṣe mo ló kàn jàmá masalasi.
Masalasi.
Èmi kò sínú súnà ànábì kò jẹun kò tún ṣe máa sọ pé wọ́n ṣe kí ni wọ́n fẹ́ máa sùn.
Ustaz, téèyàn bá tiẹ̀ jẹun gẹ́gẹ́ bá ṣe ń sọ pé kí á lọ́ra ká fà ńlẹ̀ díẹ̀ ká tó jẹ sààrì, tí alifájàre tí kò ní jẹ́ yìí tí ó hàn wá lọ́nà yóò di wa lọ́wọ́ kó ká máa lọ fi kírun mọ́sálásí. Tí èèyàn bá tètè jẹun, ihun tó dájú ni pé tí èèyàn bá tètè jẹun tó wá fi hà lélẹ̀ lágogo yẹn, kò ní bá kásùbà o.
Ah, kò lè kásùbà torí.
Àmọ́ sábà rí àwọn nǹkan yẹn púpọ̀ láwùjọ wa tó ń gbé wọ́n jẹ sààrì báyìí, ó tún mọ́ ń ṣẹlẹ̀ tó bá dàsìkò tahajjud lè ṣe, bóyá tí Ọlọ́wọ́n bá fà ìgbà wá á mẹ́nu babẹ̀ díẹ̀ kó tó ní gbà lọ, ó bá dàsìkò tahajjud, àwọn ọmọ ìyá wọ́n mọ́ sábà ṣe àwọn nǹkan kan tó mọ́ kù díẹ̀ káàtó. Òun náà ni pé wọ́n máa fi àkókò tahajjud yẹn, wọ́n máa fi yan náfìlà, àsùbá máa bọ̀ fún wọn. Bí ẹni pé tahajjud yẹn sẹ́ ó tún ju àsùbá tí ó jọ ọ̀ràn yẹn ó jù lọ ni. Ó yẹ ń pé kí aṣọ gbogbo bẹ̀. Ọlọ́run ọba san yín lẹ́san rẹ̀, ustaz. Ọlọ́run ọba san yín lẹ́san rẹ̀. Mò ń pé gbogbo àwa tí à ń bẹ nílé àti gbọ́ àlàyé nípa sàárè níwọ̀nba tí ọba dẹ́dà ní pé ká kọ́kàn wá rí náà ni a ṣàlàyé fúnra wa àtàwọn àtẹ̀yìn. Ọlọ́run jẹ́ kí oore tí ń bẹ níbẹ̀, Ọlọ́run bá kó ṣe ní tẹnìkọ̀ọ̀kan wa. Ọlá ìpè méjì Ọlọ́run, ọlá la ilaha illallah. A wà bọ́ sí abala ìtùnú, insha Allah, a ṣe àlàyé fúnra wa nípa ẹ̀ kí ọba dẹ́dà kó fún wa ṣe. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatulahi wa barakatuh.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna. Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. إخوة الأفاضل، السلام عليكم ورحمة الله وبركاته.
Wa aleykum salam wa rahmatulahi wa barakatuh.
Adúpẹ́ fún ọba wa Allah subhanahu wa ta'ala, ọba tí ó mú àlejò wá bá wa ní àlejò tí gbogbo ayé ní ń retí rẹ̀. Oṣù tó ṣe ká ní pé gbogbo mùsùlùmí ayé la máa lékún nínú ìgbàgbọ́.
Gbogbo wa náà la sì máa kọra mọ́ ìṣẹ̀lẹ̀ tọ́lọ́run àti tẹ̀lé tànàbí sallallahu alayhi wa sallam. Akí gbogbo wa ní gbogbo àyíká yìí tí a lè máa wà. Akí onílé, akí àlejò, akí gbogbo àwa tí à ń gba àwẹ̀ Ramadan tí a sì ń mú gbogbo ìgbìyànjú wá gẹ́gẹ́ bí tí ọba wa Allah àti anabi sallallahu alayhi wa sallam sì fẹ́ sí fún wa. Akí wa kí Ọlọ́run ọba kó mọ́sá ìgbà ìgbìyànjú yìí, kó mọ́sá ìgbà ní ìjọsìn fún wa. Lẹ́yìn náà, gbogbo oore tí Ramadan máa ń kó wá nígbà tí bá ń bọ̀, Ọlọ́run ọba wo mọ́sá jẹ́ kó yálé ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín.
Ọlá ti tóbi ní lọ́dọ̀ Ọlọ́run. Akí àyíká wa yìí tá a mọ̀ ní Sunna TV Yorùbá, akẹ́wọ̀n tí wọ́n ń ṣe sábàbí tẹ́ fi ń rí wa ńlé, àwọn ọlọ́lá wa, ẹni ìbùkún wa, ẹni ọlá, àwọn bàbá wa Alhaj Abdulrazak Saifuddin Zakariya àti gbogbo àwọn ọmọ bàbá láì dáyàn kan sí, Àjì Yakub, Àjì Mujib, Àjì Ibrahim, Àjì Abdulfatah, fi dé gbogbo àwọn ẹ̀gbọ́n àti àbúrò lọ́kùnrin lóbìnrin. Ọlọ́run bá wa san yín ní ẹ̀san olóore.
Àmín.
Èyí tẹ́ gbé kalẹ̀ yìí, kọ́lọ́hún ṣe ń sábàbí ìmọ́lẹ̀ fún wọn bàbá àti àwọn màmá àti gbogbo àwọn mùsùlùmí tí wọ́n ti lọ.
Àmín.
Akínyìn, Ọlọ́run lè bọ́lá yín jẹ́ o.
Àmín.
Ọlọ́run bá fi àlùbáríkà tó pọ̀ sí ohun tẹ́ ẹ̀ ná, èyí tẹ́ ẹ̀ ná àti èyí tó kù, Ọlọ́run ò lè yọ àlùbáríkà kó ní gbogbo rẹ̀.
Àmín.
Ọlá ti tóbi lọ́dọ̀ Ọlọ́run.
Àmín.
Àwọn tó wá ń ṣiṣẹ́ láyè tá a wà yìí tí wọ́n ń jẹ́ kẹ́ máa rí wa àtọwọ́ fún wa, iṣẹ́ ìsìn wọn, Ọlọ́run fún àlùbáríkà sí. Àkíkò tí wọ́n fi ń gbé sókè, tí wọ́n fi ń gbé sílẹ̀ bẹ́ẹ̀, Ọlọ́run fi mọ̀ ṣàgbéga fún wọn wájú Ọlọ́run.
Àmín.
Àwọn onísábàbí tẹ́ fi ń rí wa tó ṣe ká nípa àwọn ni wọ́n ń tukọ̀ àwọn àfáà tẹ́ fi ń rí wa wò ní gbogbo gbà, àwọn dókítà wa Abdulrahim Sheikh Thani, Ọlọ́run mọ́sàbà wa lákèésí wa.
Àmín.
Ẹ̀sìn òdodo, àgbọ́yé òdodo, ohun tí ń jẹ́ ìtẹ̀lé tọ́lọ́run ọba tí a fi ń jèrè láyé àti tàlùkìyàmà, Ọlọ́run mọ́sà fún wọn kó fáwa náà.
Àmín.
Ọlọ́run wa jẹ́ kí iṣẹ́ tá à ń ṣe yìí kó jẹ́ àtẹ́wọ́gbà ní lọ́dọ̀ wa, aláìpé méjì ọba wa. Tí ẹ bá wò wá dáadáa yìí pé èmi àtàwọn bàbá mi ni a jọ wà ní lójú láyìn náà fún yín. Àwọn ẹni tí gbogbo wa ti mà, ọdún ni wọ́n wọ̀nyí ṣe aláìmọ̀ fún gbogbo wa, gbogbo wa náà lájọ mọ̀ wọ́n. Àwọn bàbá wa tí a fi ọwọ́ àti àpọ́nlé dákọ̀ wa, àwọn Sheikh wa Abdulsalam Habibullah tí a jọ wà lérí agbọ́n yìí níbi ètò yìí, kọ́lọ́n kó bá jẹ́ kárí àwọn bàbá pẹ́ lórí dáadáa.
Àmín.
Iṣẹ́ Ọlọ́run tí a gbé dání, kọ́lọ́run má jẹ́ kó jẹ́ ìbàlẹ́jẹ́ ọbú fún wa lálùkìyàmà, kọ́lọ́run kó ṣe ní ìmọ́lẹ̀ ayé, kó sì ṣe ní èrè àlìjẹ́nà fún wa ní ọjọ́ ẹ̀san.
Àmín.
Ohun tí a fẹ́ gbé yẹ̀wò ní dédé àkíkò tá a wà yìí, èyí tá a ti ń bá bọ̀ náà ni, ṣùgbọ́n a tẹ ìyá ibì kejì ni. Tọ́pìkì tá a ń bá lọ òun náà ni as-sahur wal-futur, al-waqt al-fadl, al-ad'iya wa naw'u al-at'ima. Òun náà ni pé a fẹ́ jẹ sàrè, ibẹ̀ náà láláwẹ̀ sì ń gbáwẹ̀ tẹ́lẹ̀. Ìjẹsàrè a bá jẹ́ òun náà làlùfájà yóò yọ, a wà gbé ẹrù àwẹ̀, a wà gbé pé tó òya, a wà máa lọ bẹ́ẹ̀ títí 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 a fi wá dé àkíkò tí sẹ̀ríà Ìsìlámù wá gbé wá pé tó èyí tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ yìí o, àkíkò tí tó kẹ́ ẹ sọ́kalẹ̀. Gbogbo ẹni tó bá ti ń gbé báyìí, Ọlọ́run yá máa sọ́kalẹ̀ o.
Àmín.
Kì í ṣàwẹ̀ nìkan, gbogbo ohun tá a bá ti gbé àlámọ̀rí tá a fẹ́ máa yanjú, tá a bá ti ń gbẹ́wò náà báyìí, kọ́lọ́run máa jẹ́ ká máa sọ́kalẹ̀ láyé.
Àmín.
Aláàjì tóbi lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀ pé abala kejì inú ètò wa yìí náà ni a fẹ́ bẹ̀rẹ̀ báyìí, òun náà ni tí ń jẹ́ el-futur, tí ń jẹ́ pé aláàwẹ̀ fẹ́ tú ẹnu, ẹnu tá a ti bò tẹ́lẹ̀ ni, kí wá ń sẹnu nìkan là ń bò, ṣùgbọ́n èyí tó hàn sí wa náà ni pé ẹnu ni àbójú náà, a sì ń bo nǹkan míì náà, ṣùgbọ́n ẹnu tá a fi jẹ́ngbà a fẹ́ bẹ̀rẹ̀ náà, tá a fi jẹ́ sàárì náà, ẹnu náà a fẹ́ ṣe kí ni, a fẹ́ padà fẹ́ tú. Kí ni ohun tá a fi wá tú? Òun náà ni ohun tí ọba wa Allah ṣe ní halali fún wa àti ohun tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ṣe ní halali fún wa. Jẹ́ a fẹ́ wá sọ̀rọ̀ nípa ètò ẹnu. Kí ló ní gbá máa gbọ́rọ̀ fún àwọn bàbá wa? Ẹ̀ ń gbé Islam ó fún wa náwọn ètò dáadáa, ó sì àlámọ̀rí wa ní àlámọ̀rí tó ṣe ká ní pé àwòkọ́ṣe la jẹ́, àwòkọ́ṣe ni. Torí ibi táwọn bàbá wọn kọ́kọ́ lọ fún wa, òun náà ni waqtul futur, àkíkò tá a fẹ́ túnú yìí, òun ni àwọn bàbá ó ṣàlàyé fún wa. Àkíkò yìí a gbọ́dọ̀ mọ̀, gbogbo wa náà gbọ́dọ̀ mọ̀ pé tó ó dà ń pé ìsinú ti ṣe kí ni, ìsinú ti tó. Wọ́n fún wa lálàyé ní lórí rẹ̀. Ṣùgbọ́n ká má gbàgbé pé àkíkò tá a ti dín yẹn tẹ́lẹ̀, àkíkò kan tó námì ni.
Àkíkò tá a fẹ́ tu yìí náà gangan, òun náà gbọ́dọ̀ jẹ́ àkíkò tó náàmì. Ọlọ́run bó ṣe ṣe bẹ̀rẹ̀ fún wa ní ohun tó náàmì, bẹ́ẹ̀ náà ló ní àkíkò tẹ́ tunu yìí báyìí kó náàmì lọ́dọ̀ Ọlọ́run. Nígbà tí Kùránì gbé láyé àkọ́kọ́ tá a kọ́kà tẹ́lẹ̀, àyà náà látò tó kà. Ọlọ́run ní wakulu washrabu hatta yatabayyana lakumul khaytul abyadu minal khaytil aswadi minal fajr thumma atimmu siyama ila al-layl. Ọlọ́run ní ẹ̀yin mùmínì, kẹ́sì jẹ sààrì yín, kẹ́sì mú tó wù yín bẹ́ẹ̀, kẹ́ ẹ máa wá jẹ oúnjẹ yìí títí ẹ fi ń pé ohun tí ń jẹ́ àlùfájà yìí òdodo jáde. Tí àlùfájà yìí bá ti jáde, àwẹ̀ bẹ̀rẹ̀. Àwẹ̀ tó ti wá bẹ̀rẹ̀ yìí, Ọlọ́run ní ẹ máa wá bá lọ bẹ́ẹ̀, ẹ máa máwẹ̀ yìí lọ. Summa atimmu siyama ila al-layl. Kí a máa mọ́wẹ̀ yìí lọ títí ẹ fi ń pé ohun tí ń jẹ́ òru. Ọlọ́run ní al-layl, títí òun yóò fi wọlé ila al-layl. Àmọ́ kò sọ́ngbó òun ní kẹ́, ó ní ila al-layl, ó níbi tí ẹ rí, ó ní nǹkan tẹ́ rí tẹ́ fi sọ pé tó àkíkò ìsinú ó ti ṣe kí ni, ó ti wọlé. Yàtọ̀ lọ́dọ̀ àwọn ustaz wa, ẹni òwọ́n ẹni àpọ́nlé, kí wọ́n bá wa sọ fún wa nípa pé àkíkò wo ni mùsùlùmí ń túnu o, àkíkò wo ló yẹ ká máa túnu àwẹ̀. Ṣíṣe rí àsìláàmù sọ ń bẹ̀ fún wa, sọlọ́run sọ tánàbí sọ pé àkíkò yìí ni kẹ́ máa túnu, kọ́lọ́run bá kọ́ bá wa san wọ́n ní ẹ̀san olóore.
Adúpẹ́ fún Ọlọ́run, atọrọ ìkẹ́ àti àánú fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Mo kí gbogbo àwa tí àwọn wà nílé, bákan náà mo kí gbogbo àwọn agbátẹ̀wò ètò tí a ń bẹ lérí ẹ̀ yìí, kí ọba dẹ́dà kó bá wa san wọ́n ní ẹ̀san rẹ̀. Lẹ́yìn náà mo kí àwọn stars mi, àwọn Sheikh wa Abdulkulus Alao tí wọ́n ń bá wa ṣiṣẹ́ yìí ní ọlọ́kan òjọ̀kan, Ọlọ́run bá wa san wọ́n ní ẹ̀san rẹ̀. Ọlá ìpè méjì Ọlọ́run, ọlá la ilaha illallah. Bí tí wọ́n ṣe gbé fún wa nígbà tí a bẹ̀rẹ̀ ń gbé kakọ́ gbé nínú Qur'ani náà kó tó di pé àwọn hadith Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, mò ń gbé bẹ́ẹ̀ náà ni a gbé. Wọ́n sì ti dá mi síwájú fún mi, ó kàn kú kí n máa tẹ̀lẹ̀ tútù lọ ni, nítorí pé wọ́n ti pe àyà náà, gbogbo wa sì ti gbọ́. Nígbà tí ọba adẹ́dà ń sọ fún wa ń gbé thumma atimu siyama ila layl, thumma atimu siyama ila layli, Ọlọ́run ọba ní pé ẹ máa jẹ, ẹ máa mu títí dìgbà tí ilẹ̀ ó fi mọ́. Ẹ̀rí, ẹ máa bá lọ bẹ́ẹ̀ títí títí ẹ jẹ́ kí àwẹ̀ yín kó mú láti àgbà àti àlùfájàrí bá ti yọ náà bẹ́ẹ̀, kó máa bẹ láàwẹ̀, kó má kó láì dí àwẹ̀. Ìyẹn pé àwọn ohun tí ó kọlù tí ó fi bàjẹ́, ẹ má jẹ́ kó ṣe kí ni, kó kọlù títí ìlàlẹ́ìlì, títí yóò fi ẹ fi wọnú òru. Lọ́dọ̀ Lárúbáwá, wọ́n bá sọ alayl nínú èdè Lárúbáwá, wọ́n sọ fún wọn pé alaylu yabda'u min ghurubi shams. Òru máa ń bẹ̀rẹ̀ níbo? Ní ìgbà tí òòrùn bá ti wọ̀ báyìí. Ìwọ̀ oòrùn náà ni ìbẹ̀rẹ̀ kíni? Ìbẹ̀rẹ̀ òru. Ìdán ń jẹ́ wípé kíni, bẹ́ẹ̀ yóò bá ṣínú, ó gbọ́dọ̀ ní ìmọ̀ nípa ń pé ǹjẹ́ òòrùn wọ̀ tàbí òòrùn wọ̀. Èèyàn ò gbọ́dọ̀ ṣínú síwájú kí òòrùn kó tó wọ̀. Bẹ́ẹ̀ náà ni èèyàn ò gbọ́dọ̀ tún fà ń lẹ̀ jù ní ìgbà tí òòrùn náà bá ti wọ̀, ń tó ń gbé ìlà tí Ànábì wa Muhammad, tí Al-Qur'ani sọ fún wa ń bí, àwọn olùmọ̀ ń sọ fún wa ń pé ìlà tí Ọlọ́run ọba lò yẹn yufidu kí ni? Intiha il-ghaya. Ẹ̀rí, ó dà ń gbé má sọ pé akaltu samakata mirasiha ila zailiha. Ìtumọ̀ ẹni pé mo jẹ ẹja, nígbà tí mo fẹ́ bẹ̀rẹ̀ sí mú ẹja náà jẹ, eré ni kọ́kọ́ bẹ̀rẹ̀ sí mú bẹ́ẹ̀ títí fi dé ìrù. Ǹjẹ́ jíjẹ tí mo jẹ ẹja o, ibi ìrù ẹ̀ ni mo dá dúró sí. Ẹ̀rí, tí ọba adẹ́dàá bá sọ fún wa wípé ẹ máa gbàwẹ̀ bẹ́ẹ̀ títí ẹ̀hán súnmọ́ àti mùsùlùmá ila layli, tọ́lọ́wọ́n bá sọ bẹ́ẹ̀, ìtumọ̀ ẹ̀ ni wípé tá bá ń gbàwẹ̀ wa, tí òru bá ti wọlé báyìí, àwẹ̀ náà gbọ́dọ̀ ṣe kíni? Ó gbọ́dọ̀ dúró. Àkókò yẹn ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam, òun náà ṣàlàyé fún wa nípa ẹ̀. Ànábì ní idha aqbala al-laylu min hahuna wa adbara an-naharu min hahuna wa gharabati shams faqad aftara as-sa'im. Ànábì wa Muhammad ó ṣe àlàyé fún wa, ó ní ibi tí òun ti máa ń yọ, ibi tí òun ó ti máa ń yọ, tí òun bá kó níbẹ̀ tó di ń pé òkùnkùn bẹ̀rẹ̀ sí ní máa wọ bẹ̀, ẹ̀rí, tí òun wá lọ wọ̀, ẹni tí ń gbàwẹ̀ ti ṣe kí ni? Ó ti ṣínú. Àwọn olùmọ̀ sọ fún wa wípé waqad aftara as-sa'imu yẹn sẹ́, Ó dà gẹ́gẹ́ bí amúrù ni, àṣẹ lọ́dọ̀ ànábì ni.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa alihi wa sallam. Àṣẹ lọ́dọ̀ ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀rí ni ipe gbogbo ẹnikẹ́ni tí ó bá ti fojú rí báyìí, kàbí ó bá ti gbọ́ báyìí, kàbí wọ́n ti ta lólobó ń gbé à òun ti wọ o, ó gbọ́dọ̀ ṣe kí ni, ó gbọ́dọ̀ ṣìnù. Àṣà dáadáa kan bẹ táwọn bàbá wa máa ń ṣe rí tẹ́lẹ̀, àmọ́ àwọn àṣà náà lónìí àtúnrí mọ́.
Ya salam.
Òun náà ni wípé gẹ́gẹ́ bí tí bọ́n mi ìmọ̀ tó bá wà nínú súnà ń pé ǹjẹ́ a rí ẹ̀rí kan fún nínú súnà gẹ́gẹ́ bá ṣe rí fún ti àṣùbà.
Madalla.
Nítorí pé rí pé nígbà tá à ń sọ nípa tàṣùbà, a rí méjì mú wá nínú àwọn sábẹ́ ànábì wa Muhammad, Bilal, tó ṣe ń pé òun máa ń pè ìrun àkọ́kọ́ tí wọ́n fi ń jí àwọn èèyàn. Ẹ̀rí a sì rí Ibnu Ummi Maktum tóun máa ń pè òun kejì kán lè fi máa ń gbé alifájàrí ti ṣe kí ni o, ó ti jáde. Tó sì jẹ́ pé ìpè òun ìkíní kejì wọn ó ní ohun tí ń túmọ̀. Ẹ̀rí mi mọ̀ bí ẹ̀rí kan bá wà nínú súnà bẹ́ẹ̀ pé ǹjẹ́ a tún rí èèyàn kan tó pè èrò fún ìtúnu pàápàá nínú súnà, mi ìbá pàdé rí. Àmọ́ àyíbá pàdé mi fi kò sọ pé bóyá èèyàn ò lè rí. Ṣùgbọ́n àwọn bàbá ẹ̀rí pé gbàtà àwọn kékeré, ustaz, ihun tí máa ń sábà ṣẹlẹ̀ ni pé a máa ń dúró kí dàda ni pé òun náà ni kó tó di gbà ṣìnú títí a fi ń dàgbà, kó tó di gbé Ọlọ́run á nígbà wọlé kéwú, a máa ń dúró kí dàda ni pé òun náà ni. Tí dàda ni ò bá ti pé òun yẹn kan ìṣìnú. Mo wò bí àwọn bàbá náà sẹ gẹ́gẹ́ bá ṣe sọ pé wọ́n gbìyànjú púpọ̀ nínú Islam. Wọ́n gbìyànjú bó ṣe bó fẹ́ kó ṣe ń gbé ìgbìyànjú wọn gbà mí sẹ́ ìmọ̀ kù díẹ̀ káàtó, àmọ́ wọ́n gbìyànjú gan.
Ọlọ́run kó bá san wọ́n lẹ́san.
Ọlọ́run kó bá san wọ́n lẹ́san rẹ̀ lérí dáadáa tí wọ́n ṣe. Ibi tí wọ́n kù sí, kí ọba náà kó bá ṣe kíni, kó bá mójú kó nu àṣìṣe wọn. Nígbà táwa ń kékeré, bá ṣe máa ń ṣe nìyẹn. Olùpèpè ni ó pè wọn, tó bá ti pè wọn báyìí gbà, gbogbo àmọ́ bẹ̀rẹ̀ sí kírun lẹ, àmọ́ bẹ̀rẹ̀ sí ṣe kíni, àmọ́ bẹ̀rẹ̀ sí ṣinú lẹ́ẹ̀kan náà ni. Ìdán wọn sì ní pè wọn mangaribi láì tí kíni, láì tí òun wọ̀. Ẹ̀rí ló fi jẹ́ ń pé kíni, ìrun pípè táwọn bàbá ń lò ń gbà náà, wọ́n máa ń ti ní ìmọ̀ nípa pé òun ni yóò wọ̀ ná kó tó nígbà wọn ó pèrún àwọn òkè mangaribi. Ẹ̀rí wọ́n sì ní ti ní ìgbàgbọ́ pé òun ní máa ń wọ̀ la fi máa ń ṣe kíni, la fi máa ń túnu náà ni wọ́n fi ń ṣe bẹ́ẹ̀. Ìdán ìfi ń yé wa wípé àsìkò túnu òun náà ni déédéé ìgbà tí òun bá ti wọ̀ lẹ́ẹ̀kan náà, ìtúnu ó ti bẹ̀rẹ̀ náà ni. Ànábì sallallahu alayhi wa sallam ó fi sọ fún wa nù hadith náà pé fakọt aftara sa'im, ń pé ẹni tí ń gbààwẹ̀ o, ó ti túnu náà nìkan, ó ti dẹni tí àwẹ̀ ti dúró náà nìyẹn. Bí ò bá dẹ̀ jẹun mọ́, ẹnu ti tú fún rẹ̀. Kí Ọlọ́run ọba kó jọ kókó wa máa ṣe. Wa jazakumullahu khairan.
Ọlọ́run bá ní kí àwọn sáàzù wa látara àlàyé tí wọ́n ṣe fún wa nípa waqtul futur, àkíkò tí à ń túnu. Ẹ̀bẹ̀ hadith yìí tí wọ́n kà fún wa, Ànábì ṣàlàyé hadith yìí dáadáa, ó sì tó wípé kíyàn mú kódà bí ọ̀bá yìí hadith mi ma Fi kún hadith tí bàbá ti kà yìí, ó ti tó.
Allahu Akbar.
Torí àwọn olùmọ̀ bá mú hadith yìí tí wọ́n mọ̀ ní Ànábì sallam kó wọ́n bá dàwú sí wa, nǹkan mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló kó kalẹ̀ ń bẹ̀ ni. Ẹni bàbá ṣe ka hadith yìí fún wa, wọ́n ní Ànábì sallam pé idha aqbalu layli min hahuna hahuna tá Ànábì sọ ńgbà náà lọ́hùn, gẹ́gẹ́ bá àwọn àbáyé sọ pé kí ni ibi tá a mọ̀ ní mashriq, tá a mọ̀ pé òun ní máa ń jáde ńbẹ̀, ibi tá a wá mọ̀ pé òun ń jáde ńbẹ̀, àwa ń pé òkùnkùn ní ń jáde ńbẹ̀. Ayé gba Ànábì mọ̀ wọ́n sọ pọ̀ bí àwọn bá ṣe ń sọ fún wọn pé kí ni ibi tá a mọ̀ ní mashriq, òun náà wọ́n ní fọ́n sẹ́ pé ní s, òun ni òun ṣe kí ni, òun jáde. Ibi tó òun wá ń jáde, à ń pé òkùnkùn ṣe kí ni, òkùnkùn ti jáde ńbẹ̀. Àmì àkọ́kọ́ tá Ànábì sọ nìyẹn.
Sallallahu alayhi wa sallam.
Wa adbaru nahar min hahuna, ibi tá a wá mọ̀ ń pé ń bẹ ní òun mọ̀ lọ wọ̀ sí, ìmọ́lẹ̀ wá ń ṣe kí ni, ìmọ́lẹ̀ yẹn wá ti wá yípo ńbẹ̀, pé ìmọ́lẹ̀ ti yípo ńbẹ̀, ó ti yí dà ńbẹ̀ ni. Ànábì wá fi àmì ẹ̀kẹ́ ìta sí, wọ́n ní wa gharabati shams. Bí yóò bá tẹ̀ rí ti bí, ìyẹn ò rí ti bí, ìyẹn ò rí pé òun ti ṣe kí ni, Òun ti wọ̀, ọjà mi ẹlẹ́kẹ̀ẹ́ta.
ó ti wọ̀.
Ànábì wá ní faqad aftara sa'iman. Òun lọ́wọ́ fana àwọn àfa bàbá mi sọ ní hukman wa khabaran, èyíkéyìí tó bá ti tú sí tàbá ní hukman pé ó fi nǹkan sẹ́nu ni o, ó fi nǹkan sẹ́nu ni o, ó ti wọnú ẹni tó ṣe kí ni, ó ti tínú nìyẹn. Torí àkíkò tá ànábì gbé kalẹ̀, àkíkò náà ti ṣe kí ni, ó ti wọlé. Wa khabaran, ànábì fi ń gbé kí ni, àwọn onímọ̀ gbígbé ànábì ń pa fali yuftir as-sa'im, tálàwẹ̀ bá ti ń pé òun ti wọ o, Kó sì ṣe kí n lẹ́ẹ̀kan náà kó fi sínú.
Kó túnu. Allahu Akbar.
Ànábì tí wọ́n mú hadith mi wá kó tó di pé àwọn bàbá tó máa mú àlàyé tó fi fẹ́ inú fi kún fún wa, bóyá tó bá tó fẹ́ máa dàrú fẹ́ lómi inú hadith mi tí wọ́n ti kà fún wa tẹ́lẹ̀ nígbà tá à ń bá sàkóòrò lọ, ọ̀rọ̀ túnú lọ. Hadith Sahal ọmọ Sa'ad radiyallahu anhu wa ani sahabati ajma'in, òṣìṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam ó ní la yazalu an-nasu bi khair ma'ajjalu al-fitr.
Sallallahu
Ẹ wọ hadith yìí bá ànábì sọ fún wa. Ànábì ní ẹ má fi ṣeré o, ẹ̀sìn ò débẹ̀ wípé àwa yìí agbára wà lọ́dọ̀ wa, àwa lè máa gbà lọ, àwọ̀ tí ìfẹ́ tónu nísìnyí, àwọ̀ lọ kírun mọ́gíbì náà ní ká tó túnu. Ànábì ní la yazalu an-nasu bi khair. Ànábì ní àwọn èèyàn wọn ò lè yẹ, wọn ò lè bò láti máa yínú oore, inú ìgbádùn ni wọ́n máa wà, inú ìdùnnú ni wọ́n máa wà nígbà tí wọ́n bá ń ṣe kí ni ma'ajalu al-fitri. Ànábì nígbà tí wọ́n bá ti ṣe kí ni, tí wọ́n bá ti ń fi ìkánjú lẹ́sẹ̀kẹsẹ̀ tí wọ́n ti gbé àwọn ti rámì tí wọ́n fẹ́ rí, àmì tí ò sí èméjì ń bẹ tí wọ́n ta mọ́ rí lẹ́ẹ̀kan náà, òun ni kí ni, òun ni wípé òun ti wọ̀. Tá a bá ti ń gbé òun ti wọ̀, ìsinú ti dé. Ẹ wo bí tí ànábì wá gbé ìsinú wa sí, ó gbé síbi pé àkíkò ìrun ẹ pé bí tọ̀hún náà bá àlùfájà fi ń jáde tí ń túmọ̀ ìrun kan, ẹ dá dúró nígbà tí ìrun yìí fẹ́ wọlé, ó wá ní tó ẹ túnu náà nígbà tí ìrun yìí náà fẹ́ ṣe kí ni, tóun náà wọlé.
Allahu Akbar.
Ìrun Magrib bá fẹ́ wo ó wọlé báyìí lẹ́sẹ̀kẹsẹ̀ ká ṣe kí ni, ká kírun ká túnu. Alhamdulilayi fi ń gbé inú oṣù tá a sábà máa ń kírun Magrib ní àkíkò tó fi wọlé ní Ramadan náà.
Allahu Akbar.
Ẹsẹ̀ gbogbo àti mọ́ wà mọ́sálásí, gbogbo àwọn jẹ̀mọ́ tí mọ́ wà ń kalẹ̀ pé ẹ bá bí ustaz pé ṣé kò tí ì tó ni, kò tí ì tó ni. Ó sì níbi tá a máa wà tẹ́lẹ̀. Àmọ́ Ramadan ti kó gbọ́ wá mọ́sálásí. Bẹ́ẹ̀ náà bàbá àpamọ́ wà mọ́sálásí ńgbà náà lọ́hùn. Àwọn bàbá lẹ́bàá ní gbogbo mọ́sálásí, àwọn ní jòkó mọ́sálásí, àwọn oníṣì máa ń pè ń gbà náà. Kọ́nà bàbá tèmi, èmi tí mò ń sọ̀rọ̀ yìí nínú ilé wa, bàbá mi ní àpè ń ọkọ bàbá nísìnyí jẹ́ Habibullah.
Allahu Akbar.
Àwọn ní máa ń pè ń kọ́nà tí ọmọ mi bá fẹ́ pè ń, àwọn bàbá sọ pé kò lè pẹ́ bí Habib. Wàláhì bá ti máa ń sọ nìyẹn. Torí ó ní ọlọ́dọ̀ wọn gbà náà, wọ́n tún ní ó ní bá ṣe máa ń pè wọ́n mọ́ kíbi gbà. Àwọn ò tí ì kéwó débẹ̀. Torí wọ́n ní àtàwọn eléyìí.
Allahu Akbar.
Àtàwọn ẹni káwọn èèyàn ti fẹ́ gbọ́ ńlé, àwọn èèyàn fẹ́ gbọ́ ńlé pé wọ́n ti fẹ́ gbọ́. Ẹ̀rí jẹ́ pé a bá ti ń gbọ́ òun bá ti wọlé òun ẹsẹ̀kẹsẹ̀ ṣẹ̀ríà Ìsìlámù ní kíni kátónu òwe sì wá wà níbi kíni kátónu ìyẹn ká má wà nú àwọn tí wọ́n lọ sàrè jíjẹ. Ẹ̀ á tún gbọ́wọ́ wa padà sọ́dọ̀ àwọn sáàzù wa bí wọ́n tó bá tún ní àfikún kan fikún fún wa níbi àkíkò tá a fẹ́ tónu yìí, ká tó wá lọ síbi ọlá tí ń bẹ ń bẹ, bí wọ́n tó bá ní àfikún kan fikún ká tó fi kún fún wa. Torí ọ̀dọ̀ àgbàlagbà náà làgẹ́ máa ń rí àwọn kan tó jẹ́ nǹkan tí ọmọdé ó máa rí ẹ̀kọ́ púpọ̀ kan bẹ́ẹ̀ ni, kọ́nà kó bá wa san wọ́n lẹ́san lóore.
Ẹ ṣeun ustaz, kí Ọlọ́run ọba kí ó bá mi san yín lẹ́san rẹ̀, kí ọba náà kó má padà lẹ́yìn. Mo ń pé hadith tí a kà fúnra wa náà ó ti tó tí a bá tún fẹ́ fà á ńlẹ̀ púpọ̀. La yazalu nnasu bi khairi ma ajalu fitr. Imamu Nawawi ló sọ fún wa pé
rahmatullahi alayhi,
rahmatullahi alayhi, ó ní la yazalu amru ummati muntadima wa hum bi khairi ma damu muhafidina ala hazihi sunna.
Allahu akbar.
Ó ní lópin ìgbà tí àwọn ìjọ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, lópin ìgbà tó ṣe ń pé a bá ń mójútó ìlànà yìí tànàbí fi sílẹ̀ fún wa, ẹ rí i pé àlámọ̀rí wa yóò gún régé, gbogbo nǹkan yóò ṣeé ṣe fún wa.
sallallahu alayhi wa sallam, masha Allah, masha Allah
Wa in idha akharuhu kana dhalika alama ala fasadi yaqa'una fi.
Masha Allah.
Tó bá di wípé àwa ń rí àwọn kan nínú àwùjọ tó ṣe wípé wọ́n fẹ́ mọ sínú kán mọ túnu ní ìgbà tí òun bá ti wọ̀ tán fẹ́ mọ lọ lára di ẹ̀yìn ìhun, nítorí pé ó dàbí lọ́dọ̀ àwọn ṣíà, àwọn máa ń rí wípé àsìkò tí ó yẹ kéèyàn túnu sí ẹ̀yìn mangaribe ni ìṣáyìí làwọn máa fi ń tìǹ ọ̀dọ̀ tiwọn, máa fi túnu ọ̀dọ̀ tiwọn, tí ó sì sẹ́rí kan lọ́dọ̀ ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Walakin ma'a dhalika, tòun ti bẹ́ẹ̀ náà wọ́n mọ̀ sọ́npa àwọn tẹ̀lé ànábì wa Muhammad. Donc àwọn kan yà gbọ́dọ̀ pé wá sí àkíyèsí sí pàtàkì lọ tó ṣe ń gbàsìkò tá a wà yìí, àwọn ọ̀rọ̀ kàntànkàntàn bí aago ṣọ́ọ̀ṣì làwọn èèyàn ń sọ sí Islam lára. Ó yẹ ń pé ká ṣọ́ra púpọ̀, ẹ̀rí ká ṣọ́ra púpọ̀ kí a má bàa kó sí inú àwọn nǹkan wọ̀nyí. Nítorí ẹ̀ ló fi jẹ́ pé kéèyàn tètè sínú yìí ń fi hàn á ń pé èèyàn ń tẹ̀lé ọkàn tó jẹ́ súnà ànábì wa Muhammad. Bó fẹ́ kó ṣe ń gbé aṣọ fún wa ń gbé ànábì ti sọ fún wa ń gbé tí òun bá ti wọ o, ìtinú ti Ó ti tó náà nìyẹn.
Ó ti tó.
Bẹ́ẹ̀ni, ẹni tó bá wù tí ò bá tẹ̀ á ṣínú, ìṣínú ti tó náà ní jẹ́ pé ìṣínú ti tó. Àmọ́ olú ò ní gbalada tí ń bẹ nínú ẹ̀.
Ìtẹ̀lé tànàbí.
Nítorí pé ò tẹ̀lé tànábì lákọ̀ọ́kọ́. Elékejì, oore tán sọ fún wọn pé la yazalu nasu bi khairin, àwọn èèyàn máa bẹ lẹ́ni tó ṣe ń gbé oore ó máa jẹ́ tiwọn lópin ìgbà tí wọ́n bá ń ṣe kí ni wọn, oore yẹn kò ní jẹ́ tolú ẹ̀. Nítorí ẹni ó yẹ pé àwọn ẹlòmíì máa ń sábà ṣe láwùjọ wa ń bí báyìí tó ṣe wípé wọn kì í túnu tán fi máa ń kí mangaribi. Ó jẹ́ ó yẹ pé ká ṣọ́ ibẹ̀ dáadáa. Kí ni ohun tí sì máa ń fà? Ilé ayé ni máa ń fà.
Allahu akbar.
Ẹlòmíì ó lè jẹ́ pé tẹ̀fsírì ló lọ, wọn wá tètè parí tẹ̀fsírì yẹn, dípò ń pé gbà tí wọ́n parí tẹ̀fsírì kó wá omi lásán kó fi túnu, kò ní lọ bí omi, yóò wá sọ pé túláàsì mọ́sálásí mi tí mo ń kírun ibẹ̀ ni mo fẹ́.
kó fi túnu, Dènà.
Kó tó dé mọ́sálásí wọ́n ti bẹ̀rẹ̀ kí sí kí mangaribi. Ẹ̀jẹ̀ aṣọ ibẹ̀.
Ó tó kírun.
Yóò tún wọnú ẹlẹ́ẹ̀kan náà, yóò ṣàlùwàlá, yóò wọnú òun ni, kò ní dúró kó tó ẹnu.
Allahu Akbar.
Ẹ má jẹ́ kí àwọn oore yìí tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó sọ fún wa láwọn àkíkò yìí, ẹ má jẹ́ kí àwọn oore náà kó fò wá dá. Ọlọ́run kó jọ kó fi Islam kó fi yé wa, kó sì kó àmọ́ ṣe jù báyìí lọ.
Ọlọ́run kó bá wa san àwọn bàbá wa ní ẹ̀san olóore. Níbi tí wọ́n sọ̀kalẹ̀ sí yìí, òun ni ohun tí à ń ṣe al-waqi' fi bay'atina, ohun tá à ń rí ní ọ̀dọ̀ wa ń fún alápèjúwe inú pé èèyàn ó máa sáré lọ títí aago mọ́gìbò, aago tí ó fi túnú ó lù bá bá tẹ̀ jẹ́ omi gẹ́gẹ́ bá nàbí sọ mékè ni wala ojú atami mà bó o bá tẹ̀ rí kankan à ń bọ̀ wá bẹ̀ kó tẹ̀ rí omi lásán kó fi túnú yẹn, ẹgbẹ́ àwọn àfilẹ̀ àti wa kó sínú mọ́ṣáláṣí à ń kírun láì jẹ́ pé àti sínú. Bẹ́ẹ̀ náà ni àwọn lọ sọ́dọ̀ Aisha radiyallahu anhu. Arákùnrin kan ní dakhaltu ana wa Masruq, awọ èmi àti lágbàjá àti Masruq awọ alọ̀dọ̀ Aisha. Àwọn àgbàtàn dọ́dọ̀ Aisha, àwọn sọ fún Aisha pé rajulan min ashabi rasulillah, pé ìyẹn ọ̀tọ̀ọ̀tọ̀ méjì nínú àwọn tó jẹ́ àwọn sàábẹ́ ànábì sàlám, ahaduhuma yu'ajjilu al-iftar, ọ̀kan náà àwọn méjì àmọ́ kánjú fi sínú, wa yu'ajjil salat al-maghrib, bákan náà a tún tètè máa ṣe kíni, àti máa kírun ìwọ̀n maghrib.
Sallallahu alayhi wa
Wal akhar, ẹnì kejì yẹn kí lóun máa ṣe, yu'akhir al-iftar, èyí tó fi tètè túnu òun tètè túnu, Wa yu'akhir al-maghrib, bákan náà ló tún máa ìhun ló tún máa lọ lára ẹ̀rí.
Allahu akbar.
Àwọn àbí Aisha ń pé tálẹ́ńtò fi ní ọlájò nù àwọn méjèèjì. Aisha wa sọ pé àá èyí tí ń ṣe kí ni tí ń ṣe ní kánjú kánjú, alladhi yu'ajjilu al-iftar wal-maghrib wa salat al-maghrib. Ẹ̀rí wọn ní ta nínú wọn, àwọn ní fadaka Abdullahi ibn Mas'ud.
Allahu akbar.
Ẹ̀rí Abdullahi ibn Mas'ud, ẹ̀rí ó ṣọ́ ànábì sallallahu alaihi wasallam, ó wá ń lò ó ń lò débi pé ó tún fi yẹ súnà náà fáwọn àtẹ̀ní náà pé ah èyí tó fi dáa jùlọ kó tó ní pé kí wọn Maghrib kí la gbọ́dọ̀ ṣe lákọ̀ọ́kọ́. Ẹgbẹ́ bá ní faqad aftara as-sa'im, ànábì ní aláàwẹ̀ ti ṣe kí ni ó ti tó. Ìgbé èyí tó wọnú súnà ìbá àjọ mi lásán la rí ká túnú ná kó tó ní pé á lọ kí ìrun Maghrib, kí ọba Allah kó má ṣàìsàn wá ní ẹ̀san olóore.
Àmín, àmín.
Èyí tó kàn tá a máa padà wá bí àwọn ustaz wa tí wọ́n fi máa ṣàǹfààní fún gbogbo wa tá à ń bẹ láyé, tá à ń bẹ nílé, jẹ́ ká wá túnú yìí lákìkò tí ẹ̀sìn ní ká tó sí yìí, ǹjẹ́ ó ní ọlá bí? Ǹjẹ́ ọlá kan bẹ nínú pé kí mùsùlùmí kó tètè tẹ̀lé ìlànà Nabi sallallahu alaihi wasallam? Ǹjẹ́ ọlá kan bẹ fún tí ó fi tètè túnu kàbí kò ní ọlá kan nú? Kí wọ́n bá wọn mọ́ àlàyé kan bá wá sí fún àwa tí à ń wò wá ní ilé.
Ọlọ́run kí ó kọ́ wa máa ṣe, kí Ọlọ́run kó bá wa san àwọn ustaz wa ní ẹ̀san rẹ̀. Ọlá ń bẹ fún kí a túnu lákòókò yìí. Alákọ̀ọ́kọ́ náà, tí a bá kọ́kọ́ wò, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam kò ní sọ nǹkan kan kalẹ̀ bí kò ṣe ń gbé nǹkan náà ó ní àǹfààní fáwọn tí a gbàgbọ́ lódodo.
Masha Allah.
Ẹ̀rí Ọlọ́run ọba sọ pé laqad ja'akum rasulun min anfusikum azizu alayhi ma anitum harisu alaykum bil mu'minina ra'ufu rahim. Ọlọ́run ọba ní pé a gbé ìránṣẹ́ sí yín, àárín yín náà láti yọ àyọnú àwọn àlùjànnú, àṣìṣàn pé kìnìún tí ó mọ̀dẹ́ òbá yín náà la fẹ́ rán sí yín pé kẹfì lè tètè gbá bọ́. Ọlọ́run ò ṣe bẹ́ẹ̀.
Allahu akbar.
Èèyàn bí yín ni ó ṣe é súnmọ́, kò ṣe é rí sá. Ẹ̀rí ihun tí ó mọ kó ìnira bá yín, yín máa ń kà nábì láyà.
Allahu akbar.
Ẹ̀rí yóò sì máa mójútó yín, harisu aleikum, yóò máa ṣọ́ yín dáadáa ń pé kí òfò kó má ṣe yín. Ó sì jẹ́ oníkẹ́ aláàánú jùlọ fáwọn mùmìnì. Èyí ló fà ní ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam kò ní rí nǹkan kan tí oore ń bẹ ń bẹ kó má ṣàlàyé fún wa.
Sallallahu
Ẹ̀rí sallallahu alayhi wa sallam, a sọ fún wa pé ànábì ti sọ fún wa nípa kíni bá ṣe ń ṣínú gbà. Bákan náà ó ní la yazalu nas Bi khairin, àwọn èèyàn oore kò ní fi wọ́n lẹ̀ lẹ́ẹ̀kan lópin ìgbà tó máa ṣe kíni tí wọ́n bá tètè ṣínú.
Masha Allah.
Ọ̀kan nínú ọlá nìyẹn. Ẹ̀rí tí èèyàn bá sì tún sọ pé èèyàn tètè ń ṣínú náà, àtẹ̀dí tó ṣe ń gbó lọ́ra kó tó ṣínú, ọ̀kan nínú ọlá ni, nítorí pé kí ni ẹni tó tètè ṣínú ó tẹ̀lé súnà ti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Mo ń pé ihun tí mo lè sọ ní ìwọ̀nba ṣókí ní ibẹ̀ nìyẹn, kó tó ní pé àwọnú àwọn nǹkan tá a fi ń ṣínú náà kọ́ bá dẹ́dà kókó àmọ́ ṣe.
Alhamdulillah.
Naam.
Èyí tí àwọn bàbá ti mú wá ó ti tó.
Ẹ bá ní àfikún kẹfikún inshallah.
Imtithal li sunnati rasulillah sallallahu alaihi wasallam, ittiba'u sunnah, ìtẹ̀lé tà nàbì sallallahu alaihi wasallam lórí ohun tó ti sọ kalẹ̀ ó ti tó. Anábì ní orí ń bẹ́ẹ̀ ohun tí anábì sọ pé orí ń bẹ́ẹ̀ yẹn, bí àbátẹ̀ tó rí nǹkan mi fi kún mọ́, wallahi ó ti tó. Àmọ́ gbólóhùn kan tó wáyé, hadith kan tó wáyé tí wọ́n gbà lọ́dọ̀ Imam Tirmidhi, tí wọ́n ní ànábì sallallahu alaihi wasallam sọ pé Ahabbu ibadi ilayya asra'uhum fitran.
Sallallahu alayhi wa sallam. Allah.
Pé Ọlọ́run ní ahabbu ibadi ilayya, àwọn èyí tó fi ní ọlá jùlọ, tóun fi nífẹ̀ẹ́ sí jùlọ nínú àwọn gbàwẹ̀ gbàwẹ̀, nínú àwọn ẹrú tòun ti ń gbàwẹ̀ tí Ọlọ́run ní òun fi nífẹ̀ẹ́ sí lọ, gẹ́gẹ́ bá ànábì sọ pé kí ni asra'uhum fitran, àwọn làwọn èyí tó sì máa ṣe kí ni tó sì ti máa tọ́ inú wọn. Àyí gbàwẹ̀ fi máa figafiga kan gbé wọlé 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 wọlé, ebi lè pa wọ́n ni. Àwọn ẹ̀yìn mọ́gíbì là á mọ́ sínú, kò wọnú súnà ànábì o.
Sallallahu alayhi wa sallam.
Ẹni Ọlọ́run nífẹ̀ẹ́ sí òun lẹni tí ń ṣe gẹ́gẹ́ bí ànábì ṣe fẹ́. Ànábì a máa kánjú fi kí a fi sínú ni, ó sì ti fa àwọn àmì lẹ̀ fún wa. Tá a bá ti rí àmì yẹn báyìí o, lẹ́sẹ̀kẹsẹ̀ ká ṣe kí ni ká tónu, ká lè wá ní àwọn tí wọ́n ń yẹ súnà ànábì. Ànábì fẹ́ràn wa. Ẹ wo ibi sàrè, ó sàsọ́lẹ̀ fún wa. Ibi ìtúnu wa gangan, ó tún ṣe kí ni, ó tún sàsọ́lẹ̀ fún wa. Káwé wa kó lè jọta ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àwa náà ká gbìyànjú ká lè máa tẹ̀lé àwẹ̀ yìí. Àwa tá a wà lé, torí alhamdulillah gbogbo wa ti ní fóònù lónìí, fóònù ti ń pè wọn.
Inshallah.
Àwọn ìyá wa mi wà nílé tó ti ká ní pé kàbí wọn wà ní ọ̀nà jíjìn, wọn tẹ̀ wọ́n náà fóònù yìí báyìí, ìhun náà wọ́n máa retí.
Masha Allah.
Gbogbo àwa tá à ń ṣiṣẹ́ yẹn, Ọlọ́run san wá lẹ́san o.
Àmín.
Torí àwọn àti pé òun mọ́ṣáláṣí ó tún kù bẹ́ẹ̀ ń bò míì.
Bẹ́ẹ̀ni.
Ibi tí kò sí ni kò sí mọ́. Àwọn bòmí ó tó kù ń pé wọn àti pé wọn o, wọn àti pé wọn o. Gbogbo àwa tá a máa ń pè wọn, táwọn ará alẹ́ fi mọ́ pé tó àkíkò ti tó o, Ọlọ́run san wá lẹ́san, ẹ jẹ́ ká pè wọn fún wọn.
Allah.
Tó ń pé bí àwa ni wọ́n ń retí.
Ká sì máa ṣọ́ àkókò
Ẹ̀ ká sọ àkíkò náà, ká sọ ohun tá a sì fẹ́, torí pé òun tẹ́lẹ̀ ó gbọ́dọ̀ jẹ́ ní tó mọ̀ ní pé kí ni alimun bil waqt, ó gbọ́dọ̀ mọ̀ nípa kí ni iṣẹ́ yìí tó fẹ́ ṣe. Ẹ jẹ́ ká ti sọ sẹ́nà, ká mọ̀ sẹ́nà. Bẹ́ẹ̀ náà làwa tá à ń pè lásùbà àtàwọn èèyàn ń retí wa mọ́sálásí, tábà ní sẹ́ńkẹ̀ kankan ni wọ́n lọ pè fún wa ní kátó kankan pé as-salatu khayrun minan nawm, táwọn yóò mọ̀ wá kó sínú wàhálà yìí pé tó oúnjẹ ní sè wà ń kalẹ̀ ìbáyìí ní sè mọ́mú dàdàdà ní sè gbẹ̀sẹ̀ wa lé ní. Ẹ má gà ṣe bẹ́ẹ̀. Ẹ já fi ìgbà yìí tí Ìsìláàmù fún wa, ẹ jẹ́ ká lò fúnra wa, ẹ jẹ́ ká lò fúnra wa. Ká má pè òun ìdásàrè dúró lẹ́yìn pé aago ò tí ì lù, ká sì má pè tí ìsínú àpàkàkà lákòókò pé kí ni àkíkò tí ì wọlé. Ká ń gbé aṣọ àkíkò yìí, gbogbo àwọn tá a bá ń pè òun, tá a bá ní àwọn kìíní yẹn lọ́wọ́, ká súnmọ́ àwọn ìmáàmù wa, ká béèrè nípa àkíkò tí ìtùnú wọlé níjọ́ kọ̀ọ̀kan, ká lè fi máa pè òun, kọ́lọ̀ kó san wá ní ẹ̀san olóore.
Àmín.
A lọ síbi àkíkò yìí tá a fẹ́ sínú yìí, jẹ́ àkíkò tó ní ọlá ni. Ǹjẹ́ ìkankan wáyé látọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó yẹ kí mùsùlùmí wí? Torí aláwẹ̀ láti gbà tó ti gbàwẹ̀ yẹn, Ọlọ́run ọba aláàánú ni wá, wọ́n ní ud'uni astajib lakum, ẹ pè mí, Ọlọ́run máa dá yín lóhùn. Ẹni tó wá gbà tó wà nú àwẹ̀ ẹni tó kára ró, tó kó ẹnu ró, tó kó gbogbo nǹkan ró fún Ọlọ́run. Ǹjẹ́ ìkankan wáyé látọ̀dọ̀ Ànábì sallallahu alayhi wa sallam tó yẹ kí gbàwẹ̀ gbàwẹ̀? Ǹjẹ́ ó yẹ ó ní àdúrà kan tó yẹ ká mọ̀ ẹ ká lè máa wí nígbà tí à ń túnú yìí, kàbí nígbà tá a fẹ́ túnú yìí, ẹ ká máa wí síwájú Ọlọ́run, kó má jẹ́ pé ọ̀gẹ̀dẹ̀ náà kàbí ọsàn náà òun náà nìkan ni ó máa kó wàhálà bá wa ń pé tó a wá fi àdúrà yẹn lẹ̀ á lè wí. Jẹ́ àwọn bàbá wa mú àdúrà yìí wọ́n ṣe fún wa, àwa náà tá àti mọ̀ ẹ jẹ́ ká gbìyànjú ẹ ká wọlé kéwú ẹ̀, kò gbà wájú ìṣẹ́jú 5 sí ìṣẹ́jú 10 lọ tá a fi kọ, káwa náà máa wí, kọ́lọ́run bá kó mọ́sá ìgbà àdúrà ẹnì kọ̀ọ̀kan wa.
A dúpẹ́ fún Ọlọ́run wa, kí àwọn ustaz wa, kí ọba kí ó bá wa san wọ́n ní ẹ̀san rẹ̀. A ti sọ nípa ti sàrì tẹ́lẹ̀. A sì jẹ́ ká mọ̀ wípé kò sí àdúrà kan tí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam sọ pé àdúrà yìí ó àgbè fún ìjẹ sàrì jíjẹ náà. Àwa bọ́ síbi ìpele kejì, òun náà ní ìtùnú. Tá a fi rí pé tọ̀hún náà àwọn ẹ̀rí wá ń pé àkókò kan ni tó ṣe wípé àdúrà máa ń gbà.
A sì sọ pé wọ́n ṣe ìgbàyè fún wa gẹ́gẹ́ bí táwọn sheikh ṣe ṣàlàyé fún wa, wọ́n ṣe ìgbàyè fún wa pé gbogbo àdúrà tó bá ti jẹ́ nǹkan tó dáa, kéèyàn máa ṣe kíni, kéèyàn máa mú wa fi tọrọ lọ́dọ̀ Ọlọ́run ọba mẹ́yẹn ní àkókò yẹn. Àkókò ìṣínú wa ní wàyí, ṣé òun náà gangan ó wà bí títà kọ́kọ́ ṣe rí ni? Òun wà bí títà kọ́kọ́ ṣe rí. Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam ó ṣe àwọn àdúà kan nípa kíni, nípa tìṣínú. Ẹ̀rí ó tó bíi mélòó kan. Àwọn míì wà tó ṣe wípé àwọn àfọ ò jiyàn nípa ẹ̀ rárá rárá. Àwọn míì wà tó sì jẹ́ wípé àwọn àfáà mi sọ pé kò fẹsẹ̀ rinlẹ̀. Ṣùgbọ́n èyí tí gbogbo wa tí ó kọ́mà ó wà ó pọ̀ jù tí gbogbo wa máa sábà lò, òun náà ni àdúrà kan tí Abdullahi ibn Umar tí ó gbà wá fún wa, tó sọ pé kana nabiyyu sallallahu alayhi wa sallam idha aftara qala dhahaba adh-dhama wabtalat al-uruq wa thabata al-ajru insha Allah. Àdúrà yìí wọ́n sọ fún wa pé Abdullahi ibn Umar radiyallahu ta'ala anhu ń sọ fún wa pé ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó bá fẹ́ ṣínú, í máa ń ṣe àdúrà yìí. Ẹ̀rí ó sọ pé í máa ń ṣe àdúrà yìí. Bẹ́ẹ̀ náà ni a tún rí àdúrà míì tí wọ́n sọ, àdúrà kan àtàmọ́ tètè ṣe tẹ́lẹ̀.
Allahumma laka sumtu
wa ala rizqika aftartu. Ó dá ń pé apá kan àwọn olùmọ̀ sọ pé ó kù díẹ̀ káàtó, àmọ́ Sheikh wa Ibn Baz rahimahullah ń sọ fún wa pé nasu hadith náà kò fẹsẹ̀ rinlẹ̀, àmọ́ ohun tó gbé dání, ìtumọ̀ tó mú dání, ń pé àdúrà náà ṣíṣe bí ń pé ká fi èdè wa fi sọ́lìsì lápèjúwe, a lè sọ fún wa pé èèwọ̀ ni.
àdúrà náà ṣíṣe,
Tó bá jẹ́ pé láwùbá ni a fi sọ, àmọ́ a gbọ́dọ̀ pé ń pé ànábì ló sọ pé kí ni ń pé ká ṣe.
Ọlọ́run bàbá kẹ́yìn bàbá.
Ẹ̀rí kí Ọlọ́run ọba kí ó kọ́ wa máa ṣe. Wọ́n sì sọ fún wa inú àwọn hadith mi, wọ́n sọ fún wa pé inú àwọn àdúrà tí ànábì máa ń ṣe, kánà nàbí sallallahu alayhi wa sallam yaqulu aidan Allahumma inni as'aluka bi rahmatika allati wasi'at kulla shay, àti títí délẹ̀. A sọ pé ànábì máa sọ pé Allahumma inni as'aluka bi rahmatika allati wasi'at kulla shay an takfira li. Àdìsí èèyàn ó dàgbò fẹsẹ̀ rinlẹ̀.
Masha Allah.
Nítorí pé gbà tí mo kà á, ó dàgbé àwọn olùmọ̀ Ibn Majah ló gba àdìsí náà wá fún wa. Wọ́n sọ fún wa pé àdìsí yẹn ó fẹsẹ̀ rinlẹ̀, ń pé ànábì máa ń sábà sọ nígbà míì pé ìrẹ́ Ọlọ́run ọba o, mo bẹ́ẹ̀ pẹ̀lú ìkẹ́ rẹ tí ó pọ̀ tó ṣe ń pé kò sára nǹkan tó fi ìkẹ́ náà sí, mójú kò nínú àṣìṣe mi. Wọ́n ní ànábì máa ń ṣe kíni, ànábì máa ń ṣe àdúrà yìí ní ìgbà tí ó bá ṣínú, kí Ọlọ́run ọba kí ó jọ kókó a máa ṣe.
Ọlọ́run kó bá wa san àwọn sáàzù wa ní ẹ̀san olóore. Ibi ọ̀rọ̀ àdúrà là ń sọ yìí, ẹ̀yin ọmọ ìyá wa tí ẹ̀ ń wò wá, wallahi kò sí ti tẹni tó ti dáa tí ò ní di àdúrà o.
Insha Allah.
Wallahi bá a bá ti ní àti náyé alkiyama ńkọ́.
Allah Allah.
Ọlọ́run ló sà nìyí lọ́wọ́. Gbogbo wa náà la bùkátà sí mi ká máa bẹ Ọlọ́run ọba. Àkíkò tí Ìsìláàmù sì wá gbé fún nígbà tá a fẹ́ túnú yìí, gbígbàdúrà ń bẹ ni. Ẹ̀rí Ànábì sàlám sọ pé inú àwọn àdúrà tí wọ́n yìí dá padà, du'a as-sa'im hatta yuftir, àdúrà aláwẹ̀ títí dìgbà tí ó fẹ́ ṣe kíni, tó fi túnú. Ẹ̀rí àdúrà tí gbogbo àwọn olùmọ̀ wa fọwọ́ sí tí ò tẹ àgbọ̀n kankan nípa rẹ̀, òun náà ti kà fún wa yìí. Òun náà kà fún ẹlòmíì tí ń gbàwẹ̀ nísìnyí, ó lè sọ pé àwẹ̀ 50 lòun ti ń gbà, ẹlòmíì òun ti gba 40, ẹlòmíì ti 50, ẹlòmíì ti àwọn ti gba 30 àwẹ̀. Àdúrà yìí a sì mọ́ Ẹja kọ tó ń gbé ọ̀rọ̀ gbígbàdúrà yìí, inú ọ̀rọ̀ àwẹ̀ lọ́lọ́run gbé sí.
Allahu akbar.
Ẹ̀ǹgbà tọ́lọ́run sọ pé wa idha sa'alaka ibadi anni, ó gbé sí bayna ayati siyam, ìbẹ̀ Ọlọ́run gbọ́ ọ̀rọ̀ kábẹ̀ òun yìí ẹ̀mẹ́ ló gbé sí. Ọlọ́run fi sàṣe wọn gbé ní Ramadan o, àkíkò yìí gbàdúrà ni, àyíkò tá a máa ń bẹ Ọlọ́run àti ṣírun ni. Kódà lẹ́yìn ìgbà tá a bá ṣírun gangan, kò séyìí tó burú mbẹ̀, gẹ́gẹ́ bí àwọn olùmọ̀ míì sì sọ.
Masha Allah.
Torí àwọn olùmọ̀ míì sọ pé dhahaba dhama yẹn, tó bá wà á wí wájú, ó bá wà á bá ti gbé nǹkan sẹ́ni ká tún wí lẹ́yìn. Torí pé a bá ní dhahaba dhama, ọ̀gbẹ́ tó wà láyọ̀ tẹ́bí nǹkan láàfin sáà láàfin ọ̀gbẹ́ ti ṣe kí ni, ọ̀gbẹ́ ti lọ.
Ó ti lọ.
Ní bá a wí síwájú, bá a tún wí nígbà tá a bá ti ń jẹun, kò sí ohun tí yóò burú mbẹ̀. Káyìn pé gbogbo àwa tá a jẹ́ mùsùlùmí, àdúrà yìí ká máa wò. Gbogbo àwa tá a bá ní ustaz ibi tá a gbé ń kírun, kí wọ́n ká díẹ̀ díẹ̀ fún wa pé dhahaba dhama, kí wọ́n dúró, káwa náà ká máa ṣe kí ni, ká máa tó sọ, ká máa tó sọ, ká máa tó sọ. Tó ń gbé ojúmọ́ kan ní ká fi kọ́ dhahaba dhama ni, ká máa yìí ni. Tó bá dijọ́ kejì, wabtallatil uruq, ká tún kọ́ òun náà, ká tún kọ́, ká kọ́ fúnjọ́ méjì, ìjọ́ mẹ́ta, ẹ́ Wa thabata al-ajr, kátókọ̀ òun náà fúnjọ́ mélòó? Fúnjọ́ 3, insha Allah. Kódà kí Ramadan máa tó máa dé 20 kàbí 15, pẹ̀lú ògo tọ́lọ́run bá á ti máa dùn àdá.
Masha Allah.
Ẹ jẹ́ ká gbìyànjú ẹ̀. Gbogbo àwa tí a bá ń wo ewu ìdánilẹ́kọ̀ọ́ yìí báyìí, ká mọ̀ pé oore ọ̀fẹ́ wà fún wa láti lè mọ̀dúrà yìí. Kásá àti súnmọ́ àwọn ìmáàmù wa ládùúgbò wa pé kán ṣe sí kéékèèké fún wa díẹ̀díẹ̀. Òní ká fi kọ́ zahaba dhama fúnjọ́ 2, ìjọ́ 3. Tá a bá ti mọ zahaba dhama, ìjọ́ kejì àkọ́ kí ni wabtallatil uruq. Ẹ̀rí tá a bá tún mọ̀ òun náà fúnjọ́ 3, wa thabata al-ajru, ká tún kọ́ òun náà fúnjọ́ 3, insha Allah. Gbogbo wa náà láti mọ èyí ni tìtẹ́lẹ̀ ni. Àbí Ọlọ́run ọba, àdúrà yìí tá ànábì gbé kalẹ̀ fún wa yìí, ẹjọ́ wúlò fún wa ní àwẹ̀ yìí báyìí. Gbogbo àdúrà àforíjì lẹ́yìn gbogbo nǹkan tó wà ká máa wá tọwọ́ ẹ̀ lásìkò tá a fi máa ṣínú yìí. Àbí Ọlọ́run ọba subhanahu wa ta'ala, ọba tó ní kí Ramadan ọdún yìí bá wa yìí, Ọlọ́run mọ́sà ló láforíjì fún wa o.
Amina.
Kó lò ní ìkẹ́ fún wa.
Àmín.
Kó lò ní ohun tí ó máa jẹ́ ìdùnnú fún wa. Bá a ṣe ń fi ìdùnnú fi gbà yìí, ìgbésí ayé wa tó kù tá a máa lò nínú Ramadan àti lẹ́yìn Ramadan kó máa já sí ìdùnnú. Èyí tá a fi máa wá kán su ìdánilẹ́kọ̀ọ́ wa tèní, òun náà ni nawul aql, èyí ń tá a máa wá jẹ nígbà tá a fẹ́ tónu náà. Kí ni ohun tí mùsùlùmí máa ń jẹ nígbà tá a bá fẹ́ tónu? Ǹjẹ́ nǹkan kan wáyé nínú ẹ̀sìn wa tó ń gbé ohun tó bá ti jẹ́ pé nǹkan tó ń jẹ́ pé oúnjẹ tẹ́lẹ̀, ẹ̀sìn ti sọ sí, ẹ̀sìn sọ pé tó ìgbà tí ò burú fún gbàgbẹ́gbẹ́ tó wá nígbà tó ń fẹ́ sínú sọ̀dàbí lòun ó lò ẹ̀ pé ẹ bá mi lọ mú eré màlúù, eré ẹlẹ́dẹ̀ wá. Ìsìláàmù kan ìyẹn kan ò ṣe ìsìláàmù mọ̀yànmọ̀yàn bẹ́ẹ̀ dípò ń pé ló wà ní ohun tọ́lọ́hún kọ̀ lòun ó fi òun ó fi sínú.
Lòun fi
Kódà ẹni mu sìgá pa sìgá kọ́ níbi ń sínú ló ti sínú náà kó tó di pé tó kó tó fi sìgá fi tẹ.
Kó tó yóò fi sìgá
Ẹ̀yìn oúnjẹ tí ìsìláàmù mú wá tí mùsùlùmí fi tún sí sínú, òun ni àwọn sáàzù wọ́n bọ̀ wá mú ẹnu wa lérí ẹ̀ fún wa, wọ́n fún wa lálàyé lérí ẹ̀ pé ká gbìyànjú ká máa rìn bẹ́ẹ̀ nígbà tí àyè bá gbà wá, ká máa lo ohun tí ẹ̀sìn gbé wá. Lẹ́yìn náà ẹ̀sìn kọ̀ wá lẹ̀, kò kọ́ tọ̀hún náà lẹ̀ o, àmọ́ èyí tẹ̀sìn mú wáyé tá a bá ní lọ́dọ̀ ká máa lo. Àwọn bàbá wa kọ́lọ̀ kó bọ́ sàn wọ́n ní ẹ̀san lórí gbogbo atótónu tí wọ́n ń fún wa náà hadith lọ́kàn òjọ̀kan láti gba ẹnì kọ́lọ̀ kó fi sínú òṣùwọ̀n iṣẹ́ wa.
Ẹ ṣeun ustaz, kí Ọlọ́run ọba kí ọba san yín lẹ́san rere, a sì kí gbogbo àwọn ẹni tí wọ́n ń gbọ́ wa nílé, kí ọba dẹ́dà kó san gbogbo alẹ́ san rere, kí ó sì fi sínú òṣùwọ̀n iṣẹ́ rere wa. Ọlá ìpè méjì Ọlọ́run. Gẹ́gẹ́ bí tí a ṣe ṣàlàyé fúnra wa nípa ti sàrè, ẹ rí i pé àwọn ustaz wa nígbà tí wọ́n ń ṣàlàyé sàrè fún wa, wọ́n kàn mọ́ sí ọ̀rọ̀ ajẹ èso mọ́kà, èso dàbídùn. Ẹ̀rí èso dàbídùn, àwọn ò ní èso mọ́kà bí báyìí sìn, a máa lè pé ń dàbídùn torí à ní èso mọ́kà, èso Niger ló wà lọ́dọ̀ wọn bí, kí Ọlọ́run kó jọ kókó àmọ́ ṣe. Naam, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní ìlà kan, ìlànà kan tí ó là kalẹ̀ fún wa fún oúnjẹ nígbà tí wọ́n bá fẹ́ ṣínu. Ẹ̀rí tó sì jẹ́ ìlànà dáadáa tó ní àǹfààní púpọ̀ fún ara wa àti àlàáfíà wa. Ẹ̀rí wọ́n sọ fún wa pé Anas radiyallahu ta'ala anhu qal kana rasulullahi sallallahu alayhi wa sallam yuftiru ala rotobat. Ó ní Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí ó bá fẹ́ ṣínu síwájú kó tó kírun, qabla an yusalliya, síwájú kánábì tó ṣe kíni kó tó kírun, ó tún fi qabla an yusalliya sí, síwájú kó tó kírun. Ẹ̀rí ànábì máa ń lo kíni àwọn èso dàbídùn tútù. Ẹ̀rí nítorí pé èso dàbídùn náà ìpele ni àwọn sáàsì mẹ́nubà díẹ̀ fún wa, tí Madina wà, ẹ̀rí tútù wà. Ẹ̀rí ànábì máa ń lo èyí tí ànábì bá kò bá rí tútù, fa in lam takun rutubat, tí ò bá jẹ́ èyí tó tutù, ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam fa'ala tamarat. Ìgbà yẹn lànábì máa lo irú àwọn èyí tá a máa ń tètè rí lọ́dọ̀ wa ń bí yẹn, bí sí àwọn yẹn wọ́n ti sá, ó ti gbẹ. Èyí tó sì wá ń tútù yẹn, àǹfààní ẹ̀ ó ju ti èyí tí àwa tètè máa ń rí lọ́dọ̀ wa ń bí báyìí lọ, nítorí pé èyí tó tutù omi wà nínú ẹ̀. Àwọn nǹkan kan sì wà tó jẹ́ àwọn èròjà kan tó ṣe ń gbé ní ìgbà tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní máa sa yóò dínkù nínú ẹ̀, níbi ń pé kí ni wọ́n tọ́jú ẹ̀, wọ́n conserve ẹ̀, yóò dínkù. Òun ni ànábì tètè máa ń lò. Bàtà àwọn olùmọ̀ túmẹ̀, wọ́n sọ fún wa pé bàtà ànábì sọ pé dha abadhama, òǹgbẹ ti lọ, nítorí pé ihun tí máa ń kó wàhálà bá láwẹ̀ jù tó omi tí máa ń kó lára kò sí. Ẹ̀rí ànábì wa rí pé kí ni ohun tá a gbé pàdé ẹ̀ tí omi yẹn ó fi tètè padà wá, òun náà ní ká lo èso mọ́kà tútù.
Ó wá ń sọ pé tí ó bá di ń pé ààrẹ so Mọ́kà tútù ìgbà yẹn o, ǹjẹ́ ká jẹ àwọn ìran èso Mọ́kà tá a máa ń rí lọ́dọ̀ wa yìí tí wọ́n ti sá tó gbẹ, tó bá ṣẹlẹ̀ wípé àtúnwárí yẹn náà ni, ǹjẹ́ ká bu omi ẹ̀bu ọwọ́ báyìí ká fi ṣe kíni, ká fi tónu. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ṣe àlàyé ìbáyìí fún wa. Èyí jẹ́ nǹkan àkọ́kọ́ tí mùsùlùmí gbọ́dọ̀ ṣọ́. Nǹkan kan wà ń bẹ̀ tí mi ń gbé síwájú ustaz, bóyá tí wọ́n bá ní nǹkan kan tí ní ìgbà tí mò ń ka àwọn kìíní yìí, mo rí Sheikh wa Uthaymin rahimahullah, ibi tí bàbá gbé sọ ń pé ẹ̀rí ń pé lọ́pọ̀lọpọ̀ ọ̀dọ̀ wa ń bí báyìí, àmọ́ sábà sọ fáwọn èèyàn pé tí àwọn bá fẹ́ jẹ́ o, kó jẹ́ òǹkà tí ò ṣe é pín, ó bẹ̀rẹ̀ láti ẹyọ kan, mẹ́ta, márùn-ún, méje. Sheikh wa Uthaymin bàbá wa ń sọ fún wa wípé kò sí ẹ̀rí kankan látọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó sọ fún wa pé tá a bá fẹ́ ṣínu o, ká lo òǹkà báyìí ní ìgbà tí a bá fẹ́ ṣínu. Èyí tí èèyàn bá rí pé ó wà lọ ìkáwọ́ tó èèyàn náà ni kéèyàn lò. Ìsìn wa ń sọ, tí wọ́n ń sọ fún alẹ́ kan pé ń bẹnu àwọn olùmọ̀tán sọ pé tó tọ́ ni ààrẹ rí, ṣùgbọ́n tá a bá mú bẹ́ẹ̀ náà kò tún tí ì sí láì fi ń bẹ̀, nítorí ń gbé kí ni ọba adẹ́dà wítìrù ni, ọba àṣọ ni, ó sì nífẹ̀ẹ́ sí gbogbo nǹkan tó bá jẹ́ àṣọ. Ìdáni tá a bá mú látara abẹ̀, tá a bá mú mẹ́ta, tá a mú ẹyọ kan, tá a mú márùn, tá a mú méje, àwọn rí i pé kò sí láì fi fún. Àmọ́ o, kò sí ẹ̀rí kankan tó sọ fún wa ń gbé o mẹ́ta ni ká mú, márùn ni ká mú, ẹyọ kan ni ká mú. Ibi ẹyọ kan tá a rẹ́rìí fún tó ń gbé ustaz ti sọ fún wa lísìn ń pé èso Mọ́kà kò gbọ́dọ̀, a gbọ́dọ̀ ṣàìkò ni, nítorí pé Ọlọ́run ọba ló ń sábàbí púpọ̀ nínú oúnjẹ táwa mùsùlùmí gbọ́dọ̀ máa jẹ. Ọlọ́run ọba ló ń sábàbí púpọ̀. Ẹ wo tí a bá ń gbàwẹ̀ Ramadan yìí tá a bá túnu, òun náà ni Islam gba aláyé pé ká fi túnu láàárọ̀ ọjọ́ ọdún. Ibẹ̀ yẹn lẹ̀rí tí wá wálé sí, lẹ̀rí tí wá ń sọ fún wa pé gbogbo ìgbà tá a bá túnu o, kó jẹ́ òǹkà tí ò ní ṣe kíni, tí ò ní ṣe pín sí méjì ni. Ẹ̀rí yẹn wá lọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Wọ́n yìí sọ fún wa pé Ànábì wa Muhammad tó bá fẹ́ di ọjọ́ ọdún, kò ní jẹ nǹkan kan títí dìgbà tí ó fi ṣe kíni o, tí ó fi jẹ èso Mọ́kà ní òǹkà tó ṣe pé kò ṣe pín sí méjì, ẹyọ kan, mẹ́ta, márùn, méje. Wallahu ta'ala a'lam.
Ọlọ́run bá wa san àwọn ustaz wa ní ẹ̀san olóore látara gbogbo àwọn àlàyé yìí. Wàláhì, èyí tí bá ń tọ́ka sí nǹkan kan ní ó tọ́ka sí wípé àwọn bàbá, àwọn olùmọ̀ wa, wọ́n ń gbìyànjú ká lè gbọ́ ìlànà Nabi sallallahu alaihi wasallam, ká lè gbọ́ yé ohun tá a bí wọ́n àti ohun tá a bí wọ́n ní ohun tó ṣe wá láǹfààní, gbogbo ẹ̀ náà ni wọ́n ń kó wá fún wa. Kọ́lọ́n kó bá wa san yín ní ẹ̀san olóore. Àwọn tí wọ́n lọ síbi pé tahdid al-adad, ẹ̀ pé òǹkà mélòó ni ká jẹ, wọ́n fún wa ní ẹ̀rí wọn ní pé inna Allaha witrin yuhibbul witri, ní pé Ọlọ́run bá so ni ó sì nífẹ̀ẹ́ pé ká máa lo nǹkan kí ni ìkàyọ̀ kọ̀ọ̀kan. Wọ́n yìí tún fún wa lẹ́rìí ta ni ẹ̀rí bàbá wa Muhammad Salih Al-Uthaymin ní pé ní hadithi tó wáyé níbi òǹkà náà bí o kò sí, wọn ní ànábì yuftir ala rutabat, ala rutabat, tí kò fi tahdid pé kò sọ pé méjì ni mẹ́ta ni, èyí tá a bá ti rí ká fi ṣe kí ni, ká fi tónu. Ẹ̀rí ẹ̀ pé àáfẹ̀ kan fi dúró síbi ibi tá ànábì èyí tá a bá ti rí ká tónu. Táyé bá gbà wá ń pé tó ó wà ńlẹ̀ tá a lè tó mọ̀ lè mọ́ ka òǹkà, kò sí wa, kò sí láìfi àtúlè ka òǹkà síbẹ̀. Àmọ́ wọ́n ní níbi ọdún yẹn o, ànábì fẹ́ mi ká lo òǹkà fóun náà, ká lo òǹkà fóun pé ó bá jẹ́ mẹ́ta lórí ni, ó bá jẹ́ méje ni, èyí wá fẹ́yìn ni. Yẹ pé a máa lo ẹ̀rí níbi tá a bá rẹ̀rí fún, èyí ibi tá a bá rẹ̀rí fún a máa ṣe kí ni, a máa dúró. Tó bá sì ṣe é ṣe mí ká tún lò ó nídàkọ̀kan, a lè máa lò pọ̀ gẹ́gẹ́ bí tí àwọn olùmọ̀símọ̀ ṣe. Ọba tó ní ẹ̀san lọ́dọ̀ kó bá wa san wọ́n ní ẹ̀san olóore. Ẹ̀ ń pé èso Mẹ́kà tí wọ́n ń sọ yìí báyìí, Anabi sallallahu alayhi wa sallam, ẹgẹ́ bá anabi sọ pé wa ma yantiqu anil hawa, anabi yìí sọ̀rọ̀ fẹ́ ẹnu lásán gbó sọ́lẹ̀ o. Ọlọ́run náà ló dédé sọ pé ọ̀rọ̀ èso yìí jẹ́ kí wọ́n mọ̀ nípa rẹ̀, jẹ́ kí wọ́n mọ̀ nípa èso yìí látara àwọn oore tó sọ́ka mọ́ sí ara rẹ̀. Èso tó ti ká ń gbé omi kọ́ ní gbé jáde, subhanallah, omi kọ́ ní gbé jáde. Èso Mẹ́kà ń gbọ́dọ̀ jọ wọ́n rọ̀ ní Saudi, dípò àwọn sọ pé òjò ló fẹ́ jẹ́ kí ọ̀dọ́ tí wọ́n ń bí gbogbo wọn tí wọ́n ń gbé èso Mẹ́kà mọ́ ṣe ń gbìn tó kò sí èso káfílẹ̀ mọ́ pé ọba Allah ó fi àwọn àṣírí kan síbẹ̀. Ibi tí ilẹ̀ gbé ń gbóná dáadáa, tí ilẹ̀ ń gbóná dáadáa, tó jẹ́ pé temperature yẹn máa ń lọ sókè dáadáa, káfí mọ́ pé ala kulli shay'in qadir. Ohun tó jẹ́ pé kì í ṣe omi ní ń pọ́n òun lọ́lọ́run wá ní ká máa wá ṣe kí ni, ká máa wá lò.
Torí òun bá ń jáde dáadáa, bóun bá ń fẹ̀ sí báyìí, bẹ́ẹ̀ ni táwọn ọmọ nà yẹ. Wàlá Tó òun bá ń jáde báyìí lákìkọ̀ sọ́yẹ́fì, àwọn àkíkọ̀ sọ́yẹ́fì náà, àwọn Mákà Mádínà yìí ni èso Mákà máa ń ṣe kí ni máa ń jáde ta.
Masha Allah, Masha Allah.
Àbí Ọlọ́run ọba kó ṣe rírí èso náà, kọ́lọ́n kó ṣe níwọ̀n fọ́lọ̀ tiwa náà.
Àmín.
Gbogbo àwọn tó máa kó wọlé, Ọlọ́run kó ṣe wọ́n lẹ́ni tó máa nánu àwa tálíkà láti lè kí wọ́n lè máa jáwọ́ ẹlẹ́ díẹ̀ díẹ̀ fún wa, torí ẹ̀sìn wa fẹ́ bí ká ní títí dé ájúwá tọ́lá ànábì ní ká máa lò ó nínú ìgbésí ayé, ká máa lò ó méje méje. Ẹ̀rí látara oore tó sákamọ́ síbi èso yìí, níbi èso yìí lànábì ní ká fi sínú. Táàbà wá ní ẹgbẹ́ hadith wọn kà fún wa tẹ́lẹ̀, táàbà wá rí wọn ní jẹ̀bi ká mú mi o, jẹ́ kí ẹ̀kan má lọ gbé àìsínú lọ fi lọ kí ìhun bí ò bá ní nǹkan kan, kọ́dà òun ìlé kẹ̀kẹ́ ní orí ẹ̀kan tó lè bù ẹ́ lómi, gbómi yìí báyìí kò ṣe kí ni kò mú. Òun náà ni ẹ̀sìn wa fẹ́. Jẹ̀bi ká lo támù òtútù tó ń gbóhùn ní omi inú. Táàbà wá rí ká lo èyí tí kò ní nìyẹn yẹn, wa náà ti mọ̀ ẹ̀hún náà ni ká fi ká lò sáyẹ. Táàbà wá rí lẹ́yìn náà, tá a bá ní èso míì lọ́dọ̀ tiwa náà tó ti ní hálùwà nú, tó ti ní nǹkan dúdú nú, ẹ̀rí nǹkan tó ti ní dúdú nú, tí ò bá jẹ́ pé àsídì ti pọ̀ jù nú ẹ̀, ẹ̀rí gẹ́gẹ́ bá àwọn olùmọ̀, àwọn apá kan yìí sọ pé kásìdì kọ́ máa tún ṣe nǹkan mi pẹ̀lú wa lẹ́sẹ̀kẹsẹ̀, jẹ́ ká lò ó. Abẹ́ Ọlọ́run ọba subhanahu wa ta'ala, sáré wa àti ìsínú wa, ìlànà Ọlọ́run àti ìlànà Anábì sallallahu alayhi wa sallam, ọba Allah kó gbà wá láyé àti lè máa ṣe. Kọ́lọ̀ máa wá jẹ́ ká máa rí sàrí náà jẹ nírọ̀rùn, ká sì máa rí ìtùnú náà ká máa rí tó pẹ̀lú ohun tó wù wá. Gbogbo àwa náà táwa ń túyàn lẹ́nu pẹ̀lú jíjẹ múmu léyìí tó ṣe ká nínú àwọn èèyàn ń dùn, wọ́n ń jẹun, wọ́n ń dunnú oúnjẹ tí wọn ò rí jẹ tẹ́lẹ̀ ẹni, Ọlọ́run lè bọ́lá wa jẹ́ o.
Àmín, àmín.
Gbogbo àwa tá à ń tọ́ wọn yàn lẹ́nu ní gbogbo àyíká yìí tágbé ń ṣe, táwọn yẹn wọ́n ń jẹun, wọ́n ń fi torí wa fi wá, wọ́n jẹun pé kò sóúnjẹ lọ́lọ́ táwọn, Ọlọ́run ò lè túnà ṣeré tiwa náà. Gbogbo àwa tá à ń ná owó tá à ń nára ní oṣù Ramadan yìí, Ọlọ́run àdápadà orí Ọlọ́run ó ṣe fẹ́ nìkọ̀ọ̀kan wa. Ọlá ìtóbi lọ́dọ̀ Ọlọ́run. Èyí báyìí náà ni a parí ẹ̀ sí. Èmi kọ́ ní ṣe parí ẹ̀, àwọn bàbá náà ni wọ́n bá wa parí ẹ̀, torí àwọn olóbẹ̀rẹ̀ pẹ̀lú wa. Bismillah.
A dúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Kì í pọ̀ kó dùn. Kì í pọ̀ kó dùn.
Bẹ́ẹ̀ni.
Kì í dùn kó pọ̀. Ṣókí náà ni ọ̀bọ̀ oge. A sì gbìyànjú díẹ̀ níwọ̀nba èyí tí ọba dẹ́dà kádàrá ń pé a máa ń rí sọ, kí ọba náà kó jọ san gbogbo alẹ́ san rẹ̀. Mo kí àwọn ustaz mi lẹ́ẹ̀kan sí pé wọ́n kú iṣẹ́ takuntakun lórí ọ̀nà ẹ̀sìn. Ọlọ́run kó bá a san wọ́n lẹ́san rẹ̀. Gbogbo ibi tí ọ̀rọ̀ wọn kù sí, Ọlọ́run kó jọ kó bá mi tó ilẹ̀ ṣe fún wọn. Àwọn ọmọ tọ́lọ́run bá jogún fún wọn, kí Ọlọ́run bá jẹ́ kí ìgbàgbọ́ àwọn ọmọ náà kó ju tiwọn lọ. Kí Ọlọ́run bá kó jẹ́ kí ìmọ̀ àwọn ọmọ náà kó ju tiwọn lọ. Ọlọ́run kó wọlá gbogbo ohun tó ń ṣe tó jẹ́ iṣẹ́ olóore àtàwọn ọmọ ọlọ́mọ tí wọ́n ń yè, dákun Ọlọ́run mọ́sá yè ọmọ tí wọ́n náà. Ọlá ìpè méjì Ọlọ́run. Lẹ́yìn ìgbà tí mo tọ́ fún wọn, mo tọ́ fún àwọn bàbá wa Dr. Abdulrahim Sheikh, tó ṣe ń pé àwọn ni wọ́n ń darí wa níbí. Ọlọ́run kó bá a san lẹ́san rẹ̀. Ọba dẹ́dà òní pa lọ́dọ̀ tiwọn náà. Ọlá ìpè méjì Ọlọ́run. Ọba tó ní ká máa ṣe rí, ká máa ṣe é wò, nọ́mbà yìí ní ṣe rí mọ́, Ọlọ́run ọba ò nílẹ̀ mọ́ ọ lára. Mo wá tọ́ fún gbogbo àwọn afá, àwọn ìmáàmù tí wọ́n gba bí kọjá, Ọlọ́run bó san ẹnìkọ̀ọ̀kan wa lẹ́san rẹ̀. Mo wá padà sọ́dọ̀ àwọn tí wọ́n ń ṣiṣẹ́ nílé iṣẹ́ yìí, dákun Ọlọ́run ọba, Ọlọ́run ọba ó bá mi ṣe ohun tẹ́ ń fẹ́ fún yín. Tá a fi kónu Ramadan, gbogbo ohun tẹ́ ti ń béèrè tẹ́lẹ̀, tọ́ba náà ò tí ì fi lé yín lọ́wọ́, ọba ò fi lé yín lọ́wọ́ ká tó kónu Ramadan. Ọlá ìpè méjì Ọlọ́run, ọlá la ilaha illallah. Mo wá padà sọ́dọ̀ àwọn bàbá wa tí wọ́n ṣe agbátẹrù ètò yìí, tí wọ́n náwó wọn sójú ọ̀nà Ọlọ́run, tó ṣe ń gbé tó wáyé ń gbé bòmíì ni. Wọ́n ti fẹ́ sọ fún wọn pé àwọn ọmọ olè tí ẹ̀ ń kó wá ń gbé kán máa sọ Ọlọ́run náà. Àwọn ọmọ tó ṣe ń gbé gbogbo ohun táwọn bàbá ṣe náà sọ pé kò rí bẹ́ẹ̀ mọ́, àmọ́ tòun ti bẹ́ẹ̀ náà wọ́n dó ti ṣe Ọlọ́run, Ọlọ́run bò ní para lọ́dọ̀ tiwọn náà. Ustaz mọ̀ wọ́n jù wá lọ, ẹ mọ̀ wọ́n jù wá lọ, ó dà ń pé ibì kan náà lẹ́jọ́ kú òní. Ọlọ́run bò ní dàlú náà o, Ọlọ́run ní bàlú náà jẹ́. Ọlá ìpè méjì Ọlọ́run, ọlá la ilaha illallah. Iléeṣẹ́ yín, Ọlọ́run bò ní jẹ́ jóná láéláé. Gbogbo ọ̀nà tẹ́ ń gbà tẹ́ fi ń rí nǹkan náà kójọ, Ọlọ́run bò ní bọ̀nà náà jẹ́ fún yín. Eléyìí ni alágàbàǹgebè àwọn afẹ́ ajẹmọ́fẹ́ ayó tá máa ń kó sẹ́wù fún ni tí ẹ̀rù fi máa ń dàrú, Ọlọ́run bò ní jẹ́ rántí yín o. Ọlá ìpè méjì Ọlọ́run, ọlá la ilaha illallah. Ládé yìí tá a wá ń ṣe yìí náà, Ọlọ́run abẹ́ ni àfògo rẹ̀ bẹ́ẹ̀, àìpé méjì àfi bẹ́ẹ̀. Dákọ̀ Ọlọ́run, àwọn bàbá tó bí àwọn bàbá tí wọ́n ń ṣiṣẹ́ yìí, àwọn náà ni bàbá wa Saifuddin Àríkọ́ṣe Super. Dákọ̀ Ọlọ́run, má ṣà jẹ́ kí ó bá wọn nínú sàré. Ọlọ́run jẹ́ kí ládé yìí náà kó bá wọn nínú sàré. Ọlá ìpè méjì Ọlọ́run, ọlá la ilaha illallah. Gbogbo ohun tán fi sílẹ̀, èyí tí mí Èyí tí ò mí, Ọlọ́run bò ní sọ̀kò àlùbáṣe, kò ní sọ̀kò òfò sí. Ọlá ìpè méjì Ọlọ́run, ọlá la ilaha illallah. Wọ́n mọ̀ ọ́n ṣe náà làwọn ọmọ náà fi ń ṣe é báyìí lónìí. Dákun Ọlọ́run, Ọlọ́run ní jẹ́ kẹ́yìn wọn kó dàwó láéláé.
Àmín.
Ọlá la ilaha illallah.
Àmín.
Gbogbo kó mùsùlùmí, ọlọ́mọsàbà yá fi wọn.
Àmín.
Ẹni tó ẹni tó ọ̀fọ̀ Ọlọ́run kó yá fi ẹ̀, ẹni tí ó ẹni tó ọ̀fọ̀ Ọlọ́run kó yá fi ẹ̀.
Àmín.
Àwọn náà ń balẹ̀ ayé lọ́ní, ọlọ́mọdé agunlẹ̀ sébùté òfò.
Àmín.
Ó ti ṣe Islam yìí mọ́ fi ṣàdánwò fún wa.
Àmín.
Subhanakallahumma wa bihamdik.
حمدك، نشهد أن لا إله إلا أنت، نستغفرك
ونتوب إليك. Subhana rabbika rabbil izzati amma yasifun.
السلام على المرسلين، الحمد لله رب العالمين. جزاكم الله خيرا.
بارك الله فيكم.
أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.